Padà ẹ̀ lójú. Ó wá fèsì pé,
Then, if you follow me, do not question me about anything
tó o bá tẹ̀lé mi, má ṣe béèrè ìbéèrè nípa ohunkóhun ní ọwọ́ mi o,
until I myself clarify it for you.
Àmín.
àyàfi tí òun bá fi gbogbo nǹkan yẹn tóun jẹ́ kó rí kó yé òun á fi hàn án.
So they set out.
Àmín.
Wọ́n bá bẹ̀rẹ̀, wọ́n bá gbéṣẹ́, ó di ṣísẹ̀ ń tẹ̀lé.
But after they had boarded the ship,
Nígbà tí wọ́n ti wọnú ọkọ̀ náà, tọ́kọ̀ náà ti gbéra sọ,
the man made a hole in it.
arákùnrin náà bá mú bí ọ̀bẹ, ó bá fi lu ihò sí ara ọkọ̀ tí wọ́n ń gbé lọ.
Moses protested.
Moses bá yarí, ó bá fárígá, kí ló dé tó lu ihò sára ọkọ̀ yìí?
Have you done this?
Ìwọ arákùnrin, ó fẹ́ pààyàn ni?
Have you done this to drown its people?
Àmín.
Ṣó o ṣe yìí láti jẹ́ ká rì ni? O fẹ́ kọ́wọn èèyàn rì sínú omi?
You have certainly done a terrible thing.
Nǹkan tó o ṣe yìí burú jáì, ó burú pọ̀ jù.
He replied,
Àmín.
Ó bá ń fún lésì pé,
Did I not say that you cannot have patience with me?
ṣé mi ì sọ fún ẹ tẹ́lẹ̀ pé o ò lè ní sùúrù pẹ̀lú mi, o ò lè ní sùúrù?
Moses pleaded,
Àmín.
Moses bá tún bẹ̀rẹ̀, ó bá tún rawọ́ ẹ̀bẹ̀ sí i, dákun foríjì mi, ṣàánú mi,
Excuse me for forgetting and do not be hard on me.
dáríjì mi, ìgbàgbé ló ṣe òun, kó má lera mọ́ òun, kó má kanra mọ́ òun, kó ṣàánú òun.
Allahumma àmín.
So they proceeded until they came across a boy,
Allahumma àmín.
Wọ́n bá tún tẹ̀síwájú, di ṣísẹ̀ntẹ̀lé títí tí wọ́n fi pàdé ọmọ kékeré kan, ọkùnrin.
Kùránì wọ́n ń kà ó. Àmín.
And the man unalived him.
Arákùnrin náà bá tún yọ ikọ̀, ó bá tún pa ọmọdékùnrin yìí, ó bá pa nípa àyà.
Moses protested,
Àmín.
Moses bá tún fárígá, èéṣe tó ṣe yìí?
Have you unalived an innocent soul who unalived no one?
Ah, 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 kí ló dé tó pa ọmọ aláìmọ̀kan aláìlẹ́ṣẹ̀ lọ́rùn tí ò pààyàn, tí ò jalè, ó dẹ̀ mú, ó dẹ̀ pa nípa àyà? Kí ló dé?
You have certainly done a horrible thing.
Àmín.
Ó ti ṣe nǹkan tó burú jù. Ha, èyí pọ̀.
He answered,
Ó tún bá dá lóhùn pé,
Àmín.
Did I not tell you that you cannot have patience with me?
mo ti sọ fún ẹ pé ò lè ní sùúrù pẹ̀lú mi o, mo sọ fún ẹ, Moses, Musa, mo sọ fún ẹ.
Moses replied,
Àmín.
Musa bá tún fèsì pé,
If I ever question you about anything after this,
tí n bá tún béèrè kankan lọ́wọ́ rẹ lẹ́yìn eléyìí,
then do not keep me in your company.
Àmín.
kó o lé mi pa, kó o lé mi tèfètèfè.
For by then I will have given you enough of an excuse.
Tó bá dìgbà náà, wọ́n yóò tún fún ẹ lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ oríṣiríṣi.
So they moved on until they came to the people of a town.
Àmín.
Wọ́n bá tún gbìyànjú, ó di ṣísẹ̀ntẹ̀lé títí tí wọ́n fi rí àwọn èèyàn aráàlú kan.
They asked them for food,
Àmín.
Wọ́n bá ń tọrọ pé kó fáwọn lóúnjẹ, àwọn ò rí nǹkan jẹ.
but the people but the people refused to give them hospitality.
Àwọn aráàlú náà bá kọ̀ láti fún wọn lóúnjẹ, láti ẹ̀ ti gbà wọ́n láàyè, wọ́n lé wọn pa.
Ẹjọ́ ẹ mọ̀ sí àmì Kùránì wọ́n ń kà, wọ́n ń súre ni. Àmín náà yà láò.
There they found a wall ready to collapse.
Níbẹ̀ náà lárákùnrin náà ti rí ògiri kan tó ògiri náà fẹ́ wó.
So the man set it right.
Arákùnrin náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe ògiri yẹn dáadáa, ó bá ń tún ṣe, ó bá ń mọ́.
Moses protested.
Ah, Musa bá tún fárígá pé kí ló tún dé? Ah, èwo ló tún ṣe yìí? Kí ló fẹ́ ṣe yìí?
Ó jìjàǹgbara.
If you wanted, you could have demanded a fee for this.
Tó o bá fẹ́, ò bá ti béèrè, ò bá ti sọ pé bó ṣe fẹ́, kí ló dé, èwo tún lélẹ́yìí? Ṣó kọ́ṣẹ́ bíríkìlìyà ni?
Kò bá ti béèrè owó, ó ní kò bá ti béèrè.
Ṣó kọ́ṣẹ́ kọ́lékọ́lé ni?
Àmín náà yà
He replied,
Ẹ̀ ṣó kọ́ṣẹ́ kọ́lékọ́lé ni? Ò bá ti béèrè owó fẹ́ yìí.
he replied,
Ó bá fún lésì pé, ó fún
Àmín.
This is the pattern of our ways.
lésì pé, èyí ni òpin bá a ṣe jọ ń rìn, o ò ní lè tẹ̀lé mi mọ́ Musa, o ń lé ẹ pa.
I will explain to you what you could not bear patiently.
Àmín.
Màá ṣàlàyé àwọn nǹkan tó lè dúró kó o farabalẹ̀ láti gbọ́, ń lé ẹ pa ń sìn Musa.
As for the ship,
Àmín.
Nípa ti ọkọ̀,
it belonged to some poor people working at sea,
àwọn aláìní kan ló ní ọkọ̀ yẹn tí wọ́n ò ní gá tí wọ́n ò ní gò ló ní ọkọ̀ náà, tí wọ́n ń ṣiṣẹ́ ní etí òkun, tí wọ́n ń ṣiṣẹ́ nínú òkun lórí òkun.
working at sea. So I so I intended to damage it,
Arákùnrin náà lòun mọ̀ọ́mọ̀ láti ba ọkọ̀ náà jẹ́ ni.
for there was a tyrant king ahead of them who seizes every good ship by force.
Àmín.
Ó nítorí emir kan ń bẹ tó ń pè ní Rashidi, ọmọ àlè tó wà níwò, ó ló máa ń hùwà burúkú, ó máa fẹ́ gba ọkọ̀ náà lágídí.
And as for the boy,
Suleiman Farouk àtọrọjẹ.
Ó ní nípa ti ọmọkùnrin kékeré yẹn,
his parents were true believers,
ó ní mùsùlùmí làwọn òbí ọmọkùnrin kékeré náà.
And we feared that And we feared that he would pressure them into defiance and disbelief.
Wọ́n nígbàgbọ́. Ó lóun ń rí àwọn ń bẹ̀rù pé ọmọkùnrin náà ó máa pe àwọn òbí rẹ̀ níjà tó títí pé àwọn òbí ẹ̀ fi máa di aláìgbàgbọ́, tó fi máa fi ẹ̀sìn Islam lẹ̀.
So we hope that their Lord will give them another,
Àmín.
A rí i pé Allah máa fún wọn ní ọmọ míì,
more virtuous and caring in his place.
Allahumma àmín.
ọmọ tó dáa tó dẹ̀ máa mọ̀ tọ́jú òbí ṣe.
And for the wall,
Àmín.
Nípa ti ògiri tóun wó yẹn tóun bàjẹ́,
it belonged to two orphans boys in the city.
àwọn ọmọ aláìníyàá aláìní bàbá tó ń bẹ nílùú ló ní o.
And under the wall was a treasure that belonged to them.
Ní abẹ́ ògiri yẹn, àwọn nǹkan ọrọ̀ ń bẹ níbẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ náà ló ní.
And their father had been a righteous man.
Bàbá wọn dẹ̀ jẹ́ olódodo ènìyàn olóòótọ́.
So your so your Lord willed that these children should come of age and retrieve their treasure.
Allah fẹ́ kí àwọn ọmọ náà kí ọjọ́ orí wọn dàgbà kó lè wá gba àwọn nǹkan ọrọ̀ nǹkan ní wọn yí padà.
As a mercy from your Lord.
Àmín.
Ìyẹn àánú látọ̀dọ̀ Allah.
I did not do it all on my own.
Ó lóun ò ṣe léyìí látọkàn òun, òun ò ṣe kò wá látọ̀dọ̀ òun o.
This is the explanation of what you could not bear patiently.
Èyí ni àlàyé àwọn nǹkan tí o lè ní sùúrù tó o farabalẹ̀ láti kó o gbọ́yé kó o mọ̀.
Ibi tó dé nìyẹn.
Ẹ máa wọ́n máa wọ́n lè ní kẹ́ pa àgbò àbí kẹ́ pẹ́ dìyẹ àbí kẹ́ pa màálù. Àmínà ya Allah.
Now ẹ̀yin èèyàn ẹ̀yin èèyàn tí ẹ wà, Ṣe rí i pé kò make sense, like tán bá kàn sọ kínní lédè Yorùbá, mo ó ń lọ, ó wá pàdé ọmọ kan, wọ́n wá jọ ń lọ, wọ́n wá tọpasẹ̀ ibi tí wọ́n ti ń bọ̀, ó wá pàdé ọkọ̀ yẹn, ó wá dá ọkọ̀ yẹn lu.
Àmín. Quran story lásán, ìtàn.
Ìgbà tó dá ọkọ̀ yẹn lu, ah, Mósè wá bí kí ló dé tó fi dá a lu? Ó wá ní àpò ní sùúrù nígbà òun á ṣàlàyé fún un. Ẹ jẹ́ wọ́n wá tún lọ. Ìgbà wọn tún rìn síwájú díẹ̀, bóyá ibi tó bè gan ti rọrìn bọ́jú ṣe rìn síwájú díẹ̀ ní wọ́n bá tún pàdé ọmọ kan, ẹ̀dá ọmọ aráyé. Ìyẹn bá tún ṣe kí ni ló bá tún pa yẹn náà. Ah, Mósè tún wá ní kí ló dé tó tún fi pa arákùnrin yìí? Ó ní, ah, mo ti sọ pé kó má béèrè ìbéèrè lọ́wọ́ mi o. Ó yá, ó dà mí ní ìbéèrè mọ́, eléyìí ló máa jẹ́ last. Bá fi béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, má dà mí lóhùn mọ́. Ó yá, ẹ jẹ́ ká tún lọ. Wọ́n bá tún lọ, wọ́n tún pàdé ògiri tó ti fẹ́ wó, ó tún tún kọ́. Ẹ jẹ́ ká, ẹ̀yin ọmọ Yorùbá, does this make sense to you?
Ẹjọ́ wẹ́wẹ́ kátikàti Allah àti Muhammadu.
This is this is this is arrant nonsense. Kò make sense. Àwọn ọ̀rọ̀ yóò lè wá láti Ọlọ́run tó dáyé, kò possible. Ẹ gbọ́ nǹkan tá à ń kà, tó bá dẹ̀ ń kà á lárúbáwá fáwọn èèyàn wa, àwọn èèyàn wa máa ṣàmì, wọ́n á tún máa gbowó lọ́wọ́ wọn. Wọ́n ti bayé àwọn èèyàn wa jẹ́ jìnnà nítorí èdè lédè, ìtàn onítàn, ìtàn lárúbáwá. Báwo ni Moses
Bẹ́ẹ̀ kìí ṣe owó nìkan, wọ́n tún máa pọ́n wọn lé.
Ẹ káalẹ́ o.
Àwọn bíi Sulemanu Farouk, wọn máa pọ́n wọn lé láì jẹ́ nǹkan kan.
Àkànbí ọlọ́ba, ibi tí èmi máa ń wò, olówó Èkó, ẹ jọ báwo ni Ẹ ṣe sùúrù sá.
Ẹ káalẹ́ o.
Báwo ni Moses, Jacob, Abraham, Jesus, báwo ni àwọn orúkọ yẹn ṣe change lọ́dọ̀ Allah tó dẹ̀ di orúkọ Arabu?
Ẹ no ms, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn a máa pè wọ́n lẹ́jọ́, àwa la máa dájọ́ yẹn, wọ́n máa ṣàlàyé bí mẹ́rin ṣe jẹ́.
Ẹ káalẹ́, à ń gbọ́ yín o. Ẹgbẹ́ ẹ tí màá ti mọ̀ pé irọ́ lásán ni o.
Ẹ kú.
Ms.
Yes.
Ẹ jọ, ẹ yọ mí moderator níjẹta, mi ì ṣe nǹkan kan náà.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. A máa
Mo fẹ́ mo léèyàn tí mò ń gbé bọ̀, mo lálejò. Ẹ jọ, ẹ fi mí ṣe moderator again.
Ẹ̀hún gbogbo lè sọ, ẹ jẹ́ ká sọ bí ms lè ṣe ẹ̀hún ètò wa ti alẹ́ yìí ni pé ìjẹ́ Muhammadu ṣe àwòkọ́ṣe rere ni, ṣó ṣe tẹ̀lé, ṣaṣíwájú rere ni. So ẹ ṣe gbogbo lè. Ẹ káàbọ̀ ẹ̀hún àfa mi, ìmọ̀rúkọ yẹn, má bínú.
Agbólúwàjẹ́.
Mustapha.
Nǹkan tí General Imam ń sọ fún gbogbo ilé ni pé òjíṣẹ́ Allah, ìyẹn Muhammadu alọ́kólóhunkígbe, tó fẹ́ Àìsà lọ́mọdún 6 tí ń bá sùn lọ́mọdún 9, Tó bá ìyá wa Fatima, ìyá Ali, ìyá tó wò láti kékeré dàgbà, ọjọ́ ọkú ìyá yìí, òjíṣẹ́ Allah ọba ìyá yìí sùn. Ìjọ yẹ lẹ́ni tá a lè tẹ̀lé, tá tẹ̀lé pé a ẹni yìí, ẹni tó yẹ ẹ́ tẹ̀lé ni. Arẹ́mọ sẹ́fàyà tí só yẹ lẹ́ni bẹ́ẹ̀ yẹn, só yẹ lẹ́ni à ń jírí, ẹni à ń jí kò. Nǹkan tó béèrè lọ́wọ́ gbogbo, tá a béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yẹn.
So ms, ẹ fi ìyá wa sí abálejò kan, so kálejò yìí wà náà, ẹ fi wọ́n sí ẹjọ́ kọ́lé kásáré lọ́dọ̀ wọn.
Ẹ mo ti ṣe mo ti ṣe bẹ́ẹ̀ ti rí Allah side chick.
Bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni sà. Ẹ ṣé.
So ẹ jẹ́ bàbá wa Mustapha, ẹ gbóhùn sókè, kí lẹ fẹ́ bá wa sọ.
Náà mo gbọ́ ńgbà tí ẹ̀ ń ké àyá Kùránì tẹ́ ń ké láìpẹ́ yìí.
Okay.
Mo á rí wípé bóyá ẹ̀ gbọ́ yé ló fẹ́.
Èmi ní bí báyìí.
Mo ní mo á kíyèsí pé bóyá ẹ ò bí gbogbo ohun tó wà nù Kùránì lápapọ̀ iná làdúà ni. Kì í ṣe gbogbo ohun tó wà nù Kùránì làdúà. Haramun, ntọ́lọ́run ọba ṣe léèwọ̀ ńbẹ́ńbẹ́. Halalun, ntọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́ ńbẹ́ńbẹ́.
Allah Ẹ ṣe sùúrù sà.
Muhkamun.
Bọ́ ẹ mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá síbí. Òfin ibi òun ni pé Allah is Allah, Allah ò kì í ṣe Ọlọ́run tọ̀dọ̀ tiwa. Àwa ọmọ Yorùbá ti mọ Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ tá Allah jẹ́ ń sọ, Ọlọ́run tọ̀dọ̀ tiwa ò sọ, so ẹ ò lè máa lo Allah yẹn as Ọlọ́run.
Èmi náà lè bẹ̀rẹ̀ níbi
So Allah ní kẹ́ máa lo, ẹ continue nǹkan tẹ́ ń sọ.
Ok. Muhkamun, àwọn nǹkan tọ́lọ́run fi ṣe ìdájọ́ láàrin àwọn ènìyàn láyé ń bẹ nù Kùránì.
Allah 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 sà.
Ẹ̀hún moderator ms, ẹni tó wá sókè yẹn kọ́ filẹ̀, ẹni yẹn Muslim ni so.
Allah.
Àwọn nǹkan tí Allah tó fi ṣe ìdájọ́ láàrin àwọn ènìyàn bẹ́ńbẹ́. Mutashabihun, àwọn àkàwé ọ̀rọ̀ ó ń bẹ nínú Quran. Bashirun, àwọn ọ̀rọ̀ tí ń fún wa nírò ó ń bẹ nínú Quran. Qissatun, gẹ́gẹ́ bí èyí tẹ́ ké kọjá yìí, àwọn ọ̀rọ̀ tí ń fún àwọn kísọ̀, àwọn ìtàn, àwọn náà ń bẹ nínú Quran, gẹ́gẹ́ bí èyí tẹ́ ké ìtàn Nábì Musa àti Khidir àti ọmọ tẹ́ ké tàn yẹn kọjá yìí. Ọtí mathal, àwọn àkàwé ọ̀rọ̀ náà bẹ nínú Quran. So mo rò bí gbàgbọ́ tí ní pé gbogbo ohun tí ń bẹ nínú Quran làdúà.
Ok.
Èyí ni mo fẹ́ tayín jí.
Alright. Alright. Ẹ ṣé gan, torí a mọ̀ pé táwọn èèyàn bá ń tẹ́ bá pe àwọn aláàfáà, ẹ máa Quran náà lẹ máa kà fún wọn.
Náà.
Ṣé ẹ máa ń select ibi tí ẹ máa ń kà fún wọn tó jẹ́ àdúrà ni, àbí ẹ kàn máa ka àti aramon àti kìsọ́nà àti ìtàn àti gbogbo ṣé gbogbo ẹ̀ lẹ́ ń kà ní àbí gbogbo ẹ̀kọ́?
Á dá fún yín, mo láìkì ìbéèrè yín o. Gbogbo Quran látòkè délẹ̀, gẹ́gẹ́ bá a ṣe máa ń kẹnu Ramadan, á ké láti Bákọ́rà títí wá sí Suratu Nas. Á wà ní Ọlọ́run ọba o, gbogbo èyí tó jẹ́ nǹkan tó fi bínú.
Allah Ẹ ṣe sùúrù sà, Allah ni kẹ́ ẹ máa lò bí mo ṣe sọ.
Ọ̀dà á wà ní Allah, gbogbo èyí tó fi ṣe nǹkan bínú nínú ìwé yìí o, má jẹ́ ó jẹ́ tiwa o. Èyí tó fi ṣe kìlọ̀ níbẹ̀, jẹ́ ká lè tẹ̀lé kìlọ̀ rẹ o. Èyí tó fi jẹ́ gbígbàdúrà fún wa nú ẹ̀, fi ṣe gbígbàdúrà fún wa o.
Ok.
Gbogbo eléyìí la máa ń ké níbi útúbà.
Ṣé
Gbogbo eléyìí la máa ń ké níbi útúbà. Tẹ bá lè ké útúbà.
Ok, ẹni èmi ò gbọ́ èyí tẹ́ ẹ sọ yìí ń sìn, èmi ò gbọ́ rí ná for torí tó bá ti pa àwọn aláàfáà.
Wàláhì bá ṣe máa ń ṣe nù. Ẹ jẹ́ kí n ké útúbà fún yín.
Ẹ má wọrí, Ẹ ṣe sùúrù, ẹ má kéwú túbà fún wa.
Wàláhì.
Ẹ ṣe sùúrù, ẹ má kéwú túbà fún wa. Àwa ọmọ Yorùbá.
Ms, ẹ jẹ́ kó ké ká tiẹ̀ fi mọ, ẹ mọ̀ pé wọ́n ti sọ pọ́ìntì kan pé ẹ̀hún lóòótọ́ pé àwọn ìtàn wà nù Kùránì, àdúrà náà dẹ̀ wà, so ká lè tún fi mọ̀, so torí ó jẹ́ nǹkan táwọn náà fẹ́ mọ̀, torí àjídára ti ń ka Kùránì àti Yàsín ààrí ààrí positive word ń bẹ gbogbo ẹ̀ tá à ń rí bí kọ́ máa léèyàn máa wọná tí ó bá ti ṣe Islam ló wà nù Yàsín, ìgbádùn tó máa gbá gbogbo ẹ̀ ló wà ń bẹ, so ẹ ṣe lè.
Ẹ mo fẹ́ kán fún wa níbi tí àdúrà wà ní. Ẹ fún wa ní ẹ fún So nísìnyí bá ẹ nítorí nǹkan tó ṣe kókó jù ni pé tẹ ọmọ Yorùbá ṣe ń ṣe Islam kò ju pé ká ṣàdúrà, ká dúrà dẹ́gbà, kò sí nǹkan tó kan ẹ̀yìn pẹ̀lú ìtàn.
Náà.
Ẹ fún wa ní ibi márùn-ún nínú Quran tó jẹ́ àdúrà ní àyà.
Ok.
Bóyá Fatia ni wà kà bóyá irọ́ rọ́bà kọ́kọ́ lè máa fún wa o.
Rabbana ẹ lọ ẹ lọ ṣe ebi nu Kùránì lẹ wí.
You are to give me Quran this verse this. No, ẹ ò lè Ẹ̀hẹ́n.
Ok. Ok. Ok.
So
Ẹ jẹ́ kí n ké útúbà fún yín náà, ẹ ní kí n fún yín ní útúbà. Tá bá ké Kùránì tán, útúbà wo la máa ń ké sí? A máa ń ké Allahumma hdina fi man hadait, wa afina fi man afait, wa tawallana fi man tawallait, wa barik lana fi ma a'tait, títí lọ sí ọwọ́ ìsàlẹ̀.
Bẹ́ẹ̀ bá fẹ́ túmọ̀ rẹ̀ ń tó fún yín. Naam. Ṣé kí n tó fún yín àbí báwo?
Eléyìí eléyìí tẹ́ ẹ kà yìí, ẹ ṣe sùúrù, eléyìí tẹ́ ẹ sọ yìí, inú Quran ló wà àbí?
Bàbá ké Kùránì tán, eléyìí la máa fi ń jẹun ló ń tẹ̀. Ọlọ́run má fi èyí tó fi bínú sáwọn èèyàn, má fi bínú sí wa o.
Ibo lẹ ti rí ìtẹ́ fi ń ẹ ṣe Ẹ ṣe sùúrù, ibi lẹ ti rí ìtẹ́ fi ń jàn ló ń tẹ̀ yẹn?
Naam. Àtọ̀dọ̀ Ànábì láti rí.
We are more concerned about the Quran and ṣebí Quran ni ànábì mú wa. Ibo lẹ ti rí ìyẹn Quran nǹkan tẹ́ ẹ sọ yẹn, ìtẹ́ ké yẹn nínú Quran ló yẹ ká ti rí.
Èyí tí mo ké fún yín, èyí tí mo ké fún yìí dé Sáwódé, dé Sáwódé ni wọ́n ń ké o, dé Sáwódé ni o. Òun náà máa ń ké tán bá kí ásámú tán, táwọn èèyàn máa ń ṣe àmín, táwọn èèyàn máa ń ké àmín àmín, táwọn máa pé àmín, táwọn máa pé ya Allah, ya Allah, ya Allah, táwọn máa pé àmín.
Wọ́n ti Wọ́n ti gbé kinní kan wá ń sìn káwọn ẹ̀ bá wa power tap, wọ́n ti flag kinní, wọ́n ti flag ẹ̀.
Nǹkan tí MS ń béèrè lọ́wọ́ yín, àáfà, inú Quran wo, áyà wo ni a ti lè rí èdè tẹ̀ka yẹn, bó la ti lè rí kà? Nǹkan tó ń béèrè lọ́wọ́ yín nìyẹn.
Mo ní tí ànábì bá ké gbogbo Kùránì tán, tó bá fi kírun, tó bá fi ṣàdúà, á wá fi àdúrà eléyìí lé pé Ọlọ́run, àwọn èyí tó jẹ́ ègún níbẹ̀ má jẹ́ ó jẹ́ tiwa o, àwọn èyí tó fi bínú.
Níbo la ti lè rí kà? Níbo la ti lè rí kà?
Ẹ kálẹ̀, ẹjọ́ o, àfa, ẹ ní sùúrù náà, ẹ jọ̀ọ́, yín tẹ́ wà comment section, ẹ dákun, ẹ má jẹ́ kó bring the life wa down. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa like massively, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àfa, ẹ má bínú, àfa Mustapha, ẹ hold on, ẹ má sọ̀rọ̀ padà. Ọba Àkànbí, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, yín tẹ́ wà comment section, ẹ dákun, I need láti tap massively, ẹ má yẹ kó bring life wa down because most of àwọn èèyàn wọn follow everybody tó wà lókè, sọ lè má tètè rí wa padà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa join team. Ẹ̀yin tẹ́ ẹ bá tí join team lé ní, ẹ bá wa join team, ẹ dẹ̀ bá wa like. Ẹ jọ̀ọ́, ẹ pa comment section. Ẹ̀yin moderators, ẹ jọ̀ọ́, ẹ sáré bá wa pa comment section, ẹ jẹ́ ká like massively. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Òótọ́ ni nǹkan tí ìyá wa ń sọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap please.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, massively, ẹ bá wa power tap, ẹ join team. Ẹ jọ̀ọ́, ẹ pa comment section, ẹ jọ̀ọ́.
So gbogbo wa náà la jọ ń mìsí ara wa, so àwa dẹ̀ fẹ́ gbádùn ara wa, we need to work together.
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́, ẹ bá wa pa comment section o. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, everybody, ẹ lè lọ anywhere lórí screen níbi òkè yẹn, ẹ lè tap níbẹ̀, ẹ lè tap comment section ti free nísìnyí, ẹ lè tap lọ́dọ̀ host, host náà ló wà ní big screen. Ẹ dákun.
So kí àwọn èèyàn máa power tap lọ. Bàbá Mustapha, ẹ jọ, àyà tẹ́ ń kà yẹn tẹ́lẹ̀ má fi ń dé àyà yẹn lórí, níbo la ti lè rí kà?
Tẹ́ bá táìpù ẹ̀ sí orí fóònù yín pé Konot, ẹ tẹ́ Alkonot, ẹ kọ Alkonot, Alkonot.
Quran kí ni? Quran kí ni? Quran kí ni? Ok, ṣe ẹ lè gbé jáde lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn? Sínú Quran la máa ti.
Naam. Ẹ tẹ́ bá ti kọ Alkonot, ó máa gbé wá, even English ẹ wà.
Quran kí ni? Quran Quran kí ni?
Tẹ́ bá ti kọ Alkonot ní English.
Quran kí ni?
Mo ní pé tẹ́ bá ti kọ Alkonot, prayer Alkonot ní English, ó máa gbé wá fún yín.
Prayer ni?
Bẹ́ẹ̀ ni, tí wàá bá ti ka Quran tán nígun mẹ́rin ayé.
Bẹ́ẹ̀ nínú Quran lẹ ti kà? Nínú Quran lẹ ti kà?
Bẹ́ẹ̀ tá a bá ti ké Quran tán nígun mẹ́rin ayé, Ànábì ní ká máa fi jẹ́ lóńtẹ̀.
Ẹ súrà wo ló wà nínú Quran? Níbo la máa ti rí?
Ẹ̀hún àáfàá Mustapha, ẹ má bínú, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tẹ́ sọ pé ìtàn ta kà lẹ́ẹ̀kan yẹn pé ìtàn wà nù Quran, ẹ wá ní àwọn àdúrà wà. A wá béèrè lọ́wọ́ yín pé àwọn wo làdúrà tẹ máa ń kà la béèrè. Ẹ wá ka ilé ìtẹ, ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ wá ka ilé ìtẹ kà ń sìn.
Ṣé kí n kà á fún yín?
Bẹ́ẹ̀ ṣe ká yẹn, ẹ mọ̀ gbogbo àwọn táwọn wò yẹn, àwa ń ṣe àmínà ya Allah. Àwa ní verse wo la ti máa rí ń sìn, ẹ wá yí ń sìn pé kò ń ṣe inú Quran ló tún wà mọ́. So ẹ̀yin náà gbọ́, ẹ wo nǹkan tá a béèrè, ẹ wo nǹkan tẹ fún wa.
No, no, olówó ẹ̀kọ́, olówó ẹ̀kọ́. Mo ní bá a bá ti ṣe àdúrà Kùránì tán, a máa ń ké eléyìí fi de ládé bí mo ṣe wọlé náà nù. Ohun tí mo wí náà mo tuntun wí hùn. Èyí làdúrà tá a máa fi ń ké, a máa fi ń de ládé. A wà pé gbogbo ń ta kínú Kùránì tó jẹ́ ègún o, má jẹ́ kí ègún yẹn ó ṣẹlẹ̀ wá lórí o. Èyí tó fi bá àwọn èèyàn wí, tí àwọn ẹni tó yẹ létí kunkun tó fi bá wọn wí, Ọlọ́run má jẹ́ ó jẹ́ tiwa o. Èyí tó jẹ́ ìkìlọ̀ ń bẹ, Ọlọ́run já lè tẹ̀lé ìkìlọ̀ rẹ o. Èyí tó jẹ́ àdúrà ń bẹ, Ọlọ́run já lè ṣe n tó ń fẹ́ tó fi yọ́nú sí wa. Gbogbo eléyìí náà wà nínú àdúrà tá a máa ń ké lẹ́yìn Kùránì. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Àmọ́ tẹ bá ní Kùránì kíkà nìkan lẹ fẹ́ wò pé wọ́n fi ń sọ àmín. Àyèmáyé nǹkan tó jẹ́ pé inú Kùránì tọ́lọ́run fi ṣépè láwọn kan. Àwọn ìjọ Núwà lọ́jọ́ tán gbọ́ sọ́lọ́run lẹ́nu.
Yes, sir. Yes, sir. Number one question tẹ́mi bí yín ni pé ẹ fún mi ní ibi márùn-ún nínú Quran tó jàdúrà.
One.
Ọ̀dà ibẹ̀ náà mo fẹ́ fún yín, ibẹ̀ mo fẹ́ fún yín yìí.
Ẹ ṣe sùúrù. Ẹ tún wá sọ kinní kan lẹ́ẹ̀kan yìí pé àìmọye ibì kan tọ́lọ́run ṣe pé Ọlọ́run ti wá, mo tún sọ, kò kí ń ṣe bí kò ṣe pé Allah ní kẹ́ ẹ máa sọ. Ẹ yẹ ká get kinní right.
Ọ̀dà
Mo mọ̀ pé kò Allah ló ní kó máa pààyàn. Àwọn nǹkan tó wà nù Quran nìyẹn.
Ẹ má bínú, Ọlọ́run yẹn, Ọlọ́run yẹn, ẹ má bínú, Ọlọ́run yẹn. Kí ni ìtumọ̀?
Mo mọ̀ pé ẹ̀yin ò kì í ṣe Yorùbá.
Wọ́n ń ṣe Yorùbá, wọ́n ń ṣe Yorùbá. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tẹ́sán bá fẹ́ mọ̀ pa Ọlọ́run yẹn, ẹ béèrè ńlé.
Yeah, mo mọ̀ pé ẹ̀yin kì í ṣe Yorùbá.
Ẹ jẹ́ ká máa bí ètò lọ. Wọ́n ń ṣe Yorùbá. Ẹ tẹ̀síwájú.
Ọ̀dà ẹni kí n sọ àdúrà mi lọ tó wà nù Kúránì fún yín, fún yín márùn fi kún
Ẹ fún wa ní ibi márùn-ún ní Quran.
Ń fún yín márùn fi kún tí ó fi pé 10.
Àyà wo?
Àkọ́kọ́ àyà tí màá ké fún yín òun ni Rabbana, ẹ gbọ́, Faghfir lana dhunubana wa kaffir anna sayyi'atina wa tawaffana ma'al abrar.
Irọ́, ẹ kàn fún wa márùn-ún. Irọ́ o. Quran kíni sà? Quran kíni? Quran kíni sà?
Quran 3 verse 193.
Ẹ yẹ dúró báyẹn. Quran 3 verse 193.
Naam. Rabbana faghfir lana dhunubana wa kaffir anna sayyi'atina wa tawaffana ma'al abrar. Quran 3 verse 193.
Ok, mo ti ń wà, mo ń bọ̀. Quran 3 verse 193.
Ṣé Quran tó bẹ́ẹ̀?
Ok. Now, ẹ máa gbọ́ nǹkan tó wà ní Quran 3 verse 1. Ṣé lówó kò ti ṣí, but mo fẹ́ ká kà á ní
Ẹ gbé jáde ní ms, ẹ gbé jáde tàbá.
A lè ka 190, 192 nísìnyí. So nísìnyí báyìí, èèyàn tó ń ka Quran 3 Suratu Imran láti bẹ̀rẹ̀, yes, ẹ máa gbọ́ mi o. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn náà máa àrùwà látọ̀dọ̀ yín yẹn. Ẹ̀yin èèyàn náà, ẹ máa bá wa fọ ọpọlọ di o. Ẹ pé àwọn àáfàá kan wá ka Quran fún yín nígbà tẹ mọ̀ yí pé àwọn ibì kan ń bẹ̀ ní àdúrà. The essence of calling you ní pé kẹ wá ṣàdúrà fáwọn èèyàn. Wọn ò ní kẹ wá ka ìtàn àbí kẹ wá gégùn fún wọn, but àti àdúrà àti ìpè àti ègún tó wà ń bẹ̀, òun lẹ́yìn máa kà fáwọn èèyàn. Ṣe understand now? Nǹkan tá a fẹ́ káwọn èèyàn mọ̀ gan nìyẹn. Wọ́n ní Quran 3 verse 193 nísìnyí, láti Quran 3 láti 1, kò sádùúrà ń bẹ̀. Ìtàn dẹ̀ ló ń bá bọ̀ tó fi dé 193 yìí ni mo fi sọ pé èmi máa ka one nine, máa kà 190. 193 làwọn sọ, but máa kà ní 190 dé 193. So ẹ jẹ́ ká jọ wo nǹkan tó wà ń bẹ̀. Ẹ máa gbọ́. Indeed, in the creations of the heaven and the earth
Ní ti ẹni tó dá ọ̀run àti ayé
and the alternation of the day and night, there are signs for people of reason.
Nípa ìṣe alẹ́ àti ojúmọ́ ọ̀sán, ó nídìí lms díẹ̀díẹ̀ kí lè máa rí kájọ máa kà.
They are those who remember Allah while standing,
Àwọn ni àwọn tí wọ́n rántí Allah nígbà tí wọ́n dúró, tí wọ́n jókòó,
sitting, and lying on their sides,
tí wọ́n dẹ̀ wọ́n parẹ́ lẹ́gbẹ̀ẹ́ wọn,
and reflect, no, as in nígbà tó ń sùn, okay, and reflect on the creation of the heavens and the earth,
tí wọ́n sùn sẹ́gbẹ̀ẹ́ wọn, tí wọ́n dẹ̀ ṣàfihàn lára ẹni tó dá ayé àti ọ̀run,
and pray,
tí wọ́n dẹ̀ ń gbàdúrà,
Our Lord,
Allah àwọn,
you have not created all of this without purpose.
Àwọn ò dá gbogbo eléyìí láì nídìí.
Glory be to you.
Ògo ni fún ẹ.
Protect us from the torment of the fire.
Dáàbò bò wá nípa ìyà iná.
Our Lord,
Allah wọn,
indeed, those you commit to the fire will be completely disgraced.
Àwọn tí wọ́n ṣe àṣemáṣe nípa iná, wọ́n máa yẹ̀yẹ́ wọn, wọ́n á ṣẹ̀sín.
And the wrongdoers will have no helpers.
Àwọn tí wọ́n ṣìnà, wọn ò ní ní olùrànlọ́wọ́.
Ẹni yẹn, mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o.
Ìpè náà àmì.
Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o.
Ẹ lè jẹ́ Network.
Ẹ ok, bí a network ni. So ẹgbọ́n nǹkan tó sọ ń bì yìí o. Allah kọ́ ló dá wọn wrong ló dá wọn tí ò kì í ṣe Islam. 193.
Ms Bẹ ó ń gégùn fún wọn ni.
Our Lord. Ó ń gégùn fún wọn ní bẹ́ẹ̀ ni.
Allah wọn,
We have heard the caller to true belief,
àwọn ti gbọ́ ìpè sójú ọ̀nà tó dáa yẹn, ọ̀nà Islam,
proclaiming,
Àwọn dẹ̀ gbà á.
Believe in your Lord alone.
Ọ̀gbọ́dọ̀ mọ sí àmì ń bí o.
Àwọn gbàgbọ́ nípa Allah nìkan.
So we believed.
Àwọn dẹ̀ gbàgbọ́.
Our Lord,
Allah,
forgive our sins.
Dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Absolve us of our misdeeds.
Kó o dẹ̀ gbójú nípa gbogbo nǹkan tí wọ́n ṣe tí ò tọ́nà.
Àìṣedéédéé wọn. And join us with the virtuous when we die.
Kó o dẹ̀ da àwọn pọ̀ mọ́ wọn tí o ṣe lẹ́tọ̀ọ́ tó ṣe dáadáa.
Now, ẹ pé ibi mi dẹ̀ mọ̀ pé Jubril ló mú àyà yìí wá fún Muhammadu. Ṣebí Muhammadu ló ń sọ kínní yìí, àbí? Àwọn wo ló ń sọ kínní yìí fún?
Ms.
Yes.
Àwa mùsùlùmí là ń wí bẹ́ẹ̀.
Tó ń gégùn ni àbí ó ń ṣàdúrà?
Ó ti gégùn fún àwọn tí ó gé Ó ṣépè
Ègún ló ń gé bíbá yìí náà, ìpè ló ń ṣe náà.
Ọ̀bánà Ibẹ̀ yẹn kọ́, ibẹ̀ yẹn kọ́, ibi òkè yẹn ibi.
fáwọn. Ẹ mo mọ̀ But nǹkan táwa ń fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé Ọlọ́run nígbà tó sọ pé Ọlọ́run ò kì í ṣàlà, Ọlọ́run ò lè gbé àwọn kan ṣépè torí òun ló dá wọn.
Àwọn èdè ọmọ ṣe àmì.
Ṣe understand? Àlá yìí ẹ ṣe.
Kò sí pé ń bẹ̀. Mo ní ibi tẹ́ ké ń bẹ̀ wọ́n tẹ́ fi ní Ọlọ́run ọba má bá wa wí mọ́ wọn o. Ibẹ̀ ń gángan làdúrà. Mo sọ fún yín pé kì í ṣe gbogbo ẹ̀ ní ibi tí ẹ fẹ́ ké.
Kó má bá yín mọ́, kó má bá yín wí mọ́ àwọn wo?
Nígbà tẹ̀ ń ké, ẹ lọ sọ́wọ́ òkè.
Ẹ ṣe sùúrù.
Nígbà tẹ̀ ń ké.
Kó má bá yín wí mọ́ àwọn wo? Àwọn tí ó gbàgbọ́ ní àlá
Mọ́ àwọn ẹni tí wọ́n ń balẹ̀ Ọlọ́run jẹ́.
Èèyàn kan ò lè balẹ̀ Ọlọ́run jẹ́. Aníkẹyẹ sọ̀rọ̀ Ọlọ́run ṣe àlá.
Ẹni tó pààyàn sótún lọ Ọlọ́run ṣe ni.
Ṣé Muhammadu ó pààyàn ni?
Ó lọ sógun ni bí àwọn Aláàfin náà ṣe lọ sógun wọ́n ṣe pààyàn.
Kò lọ só kò lọ sógun ọ ẹ, ṣé àwọn Aláàfin tẹ̀ dárúkọ pé ó lọ sógun yẹn, ṣé wọ́n sọ pé Olódùmarè ló rán àwọn ni?
Wọ́n lọ sógun, wọ́n lọ du ẹ̀mí àwọn aráàlú wọn ni.
Ẹ ṣé wọ́n wá sọ fún yín pé Olódùmarè ló rán àwọn?
Ó dà, ẹ kílẹ̀ ní wọ́n ń sìn.
Ẹ mọ̀ pé ẹ̀yin ò kì í ṣe Yorùbá, so Ọlọ́run tọ̀dọ̀ tiwa, wọn ò sọ pé Ọlọ́run tọ̀dọ̀ tiwa ló rán àwọn wọn láti secure land wọn.
Mo nígbà táwọn Aláàfin lọ sógun. Mo nígbà táwọn Aláàfin lọ sógun, kí ni wọ́n torí ẹ̀ lọ sógun?
Now
Ṣé wọ́n lọ sí ìfọ̀ àwọn èèyàn wọn?
Àyẹ̀wò àfà Mr. Mustapha, Mr. Mustapha, kò kí ń ṣe ọ̀rọ̀ Aláàfin là ń sọ nípa, ọ̀rọ̀ Muhammadu là ń sọ. Ṣe get? Ẹ dúró lórí ibi tá a bá wà. Tí ẹ bá dẹ̀ fẹ́ lo àpèjú, ẹ lè lo Emir Rashidi Olúwo. Àfàyàn lẹ̀, ẹ máa gbẹ́jẹ́ ká sọ bá yín ṣe mí báyìí. Tẹ bá fẹ́ sọ nípa ilẹ̀ Yorùbá, afa Rashidi tó jẹ́ emir ìlú Ìwó, ẹ lè lò ó fi ṣe àpèjúwe. So torí mi ìfẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ mọ̀ pé ẹ kì í ṣe Yorùbá.
Kí ló dé tẹ̀yin ṣe lè sọ̀rọ̀ ẹ̀sìn táwọ̀?
No, ẹ máa gbọ́, mo ti sọ ẹni tẹ́ lè lò. Ẹ tẹ̀síwájú, ẹ jọ̀ọ́.
Ìbéèrè ni pé kí ló dé tẹ́ ṣe lè sọ̀rọ̀ ẹ̀sìn tiwa tá a gbọ́dọ̀ sọ tiyín?
Torí pé mùsùlùmí ni wá ni.
Ẹ̀sìn kò yé mi. Ṣé èmi àti kí ni mo ní? Tẹ bá fẹ́ ṣe àpèjúwe, mo sọ ẹni tẹ́ lè lò nílẹ̀ Yorùbá.
Kí lẹ̀yin ṣe ń ṣàpèjúwe pẹ̀lú Ànábì Muhammad sí tá a lè ṣàpèjúwe pẹ̀lú Aláàfin?
Emir Rashidi.
Ṣé kò jọ àbòsí?
Ẹ máa gbọ́, ṣọ́rọ̀ Aláàfin là ń bá yín sọ ń bì báyìí.
Ẹ ọ̀rọ̀ Muhammad lẹ́ ń sọ, lèmi náà fi mú tAláàfin wá.
So kí wàá lẹ wá mú Kò ṣàbòsí.
Ṣé kò wá jọ àbòsí?
Kí wàá lẹ wá mú nǹkan tó bá jọra la fi ń wéra.
Ẹ jẹ́ wọ́n ní ohun tó bá jọ wọn la fi ń wé wọn.
Tẹ bá ẹni sùúrù, tẹ bá ẹ dúró náà, ẹni sùúrù, ẹ dúró.
Aláàfin pé ọdún Ọlọ́run
Tẹ bá akọ́dọ̀ ẹni sùúrù, nǹkan tó jọra la máa fi ń wéra. Tẹ bá wo ìwà Rashidi tó wà níwò yẹn, gbogbo ìwà ẹ̀ pẹ̀lú Muhammadu ó jọra la ṣe fi wé.
Ó dá, ẹ jẹ́ a máa mú àpèjúwe lọ́dọ̀ Aláàfin.
So mo dá yín lóhùn.
Àwọn Aláàfin náà, ẹ jẹ́ a máa mú àpèjúwe wọn wá ká má bàa ṣàbòsí.
No, ibi tẹ́ ti máa mú àpèjúwe mo ti fún yín yẹn. Tẹ́ bá wo ìwà Rashidi àti Muhammadu, ìwọ́n fìwà jọra wọn.
Èmi ò kọ́, mo ti gbà yín wọlé.
Ṣe get?
Ẹ jẹ́ a jọ mú àpèjúwe lọ́dọ̀ ara wa ni.
Mi ò mọ nǹkan tẹ́ ń bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ fún sí, kì í ṣe Yorùbá. Ọmọ Yorùbá là ń bá sọ̀rọ̀, là ń ṣí létí, kì í ṣe àwọn ọmọ Fúlàní.
Èmi ò kò sí wàhálà.
Ẹni tí wàá kì í ṣe Yorùbá, a ní láti máa bá wọn argue. Ẹ yẹ kó máa lọ.
Kò sí wàhálà.
Ìyá wa, ẹ má bínú náà, kò ń ṣe argue, wọ́n fẹ́ defend ẹ̀sìn wọn ni.
Á dáa fún yín, mo fẹ́ defend ẹ̀sìn.
Ọmọ akótilétà kan ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀, ìyá wa. So ẹ tẹ̀síwájú, ẹ máa dáhùn lọ.
Mo fẹ́ defend ẹ̀sìn mi ni.
Aláàfin sọ pé Ọlọ́run Olódùmarè lọ́rọ̀ òun sẹ́.
Aláàfin, àwọn Aláàfin tó jẹ náà pààyàn, wọ́n lọ sógun, wọ́n dẹ̀ pààyàn.
Ó ní Olódùmarè ló rán òun sẹ́. Ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ yín nìyẹn.
Ah, ìbéèrè tí mò ń bi tí mò ń bi yín nìyẹn o. Àwọn yẹn ò wá.
Bánábì ṣe lọ sógun tó ṣe pààyàn ló.
Ẹ ẹ ṣe sùúrù, Mr. Mr. Mustapha. Ànábì sọ ńgbà tó dé pé iṣẹ́ tí Allah gbé wá fún òun ni pé kóun máa pa àwọn èèyàn, kóun máa bá àwọn èèyàn jà.
Mo á bi yín pé ta ló ta ló ní kálàfin náà lọ pààyàn? Ṣé Olódùmarè ni àbí ta ni?
Ẹ get fact, ṣáwọn yẹn sọ fún yín pé prophet làwọn? Ẹ kọ́kọ́ di yẹn mú. Are they prophet? Are they sent? Are they prophet? That is the question. Ṣebí ẹ̀yin lẹ sọ pé Muhammadu ló rán sí gbogbo ayé. Àwa dẹ̀ ń sọ fún yín pé wọn ò lè rányàn níṣẹ́ sí gbogbo ayé kán wá sọ pé iṣẹ́ tán gbé fún ẹni kó wá máa pààyàn.
Bẹ́ẹ̀ ni. Ó dà sà, nínú gbogbo àwọn ẹni tẹ́ ti gbọ́ tàn wọ́n nu ayé yìí tí wọ́n dá ìlú lẹ̀ àbí tí wọ́n kó jọjọ, èwo lẹ gbọ́ tí ò jagun rí tó fi free? Ẹ kàn wí pé òjíṣẹ́ báyìí Ọlọ́run ránṣẹ́, kò dẹ̀ jagun, ó dẹ̀ free.
Fi bọ́ lọ́wọ́ àwọn ènìyàn.
Jésù jagun tí Jésù jagun.
Ta ló sọ fún yín pé Jésù ò jagun? Ẹ máa ń ké Báíbù dáadáa, ṣé ẹ máa ń ké Báíbù?
Akànbí, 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 ẹni sùúrù, ẹ má bínú gbolé àwo wà fún yẹn. Tẹ bá fẹ́ jẹ́ pé ẹ fẹ́ ṣe compare nípa ẹni sùúrù ẹ̀wọ̀n ẹni sùúrù ẹ̀wọ̀n ẹni sùúrù ms, ẹ bá wa ṣí Sahih Bukhari 30:23.
Òjíṣẹ́ tọ̀dọ̀ ti wà
Àwo wà bí láti wá sọ̀rọ̀ bí Jésù náà pààyàn kò pààyàn. Ẹ lọ sọ́dọ̀ wọn Christian.
Mo ní kò sí ìlú yẹn.
Ẹ máa gbọ́, ẹni sùúrù, ẹ lọ sọ́dọ̀ wọn Christian kẹ lọ bá wọn fà nísìnyí.
Olówó Èkó. Olówó Èkó.
Nǹkan tẹ́ ń sọ ń sìn pé gbogbo àwọn èèyàn tó rán wọn, wọ́n gbúdọ̀ pààyàn kó jagun lẹ́ ń sọ, aláàlú dẹ̀ ràn wọn.
Kò sí ìlú yẹn lábẹ́ sánmọ̀ yìí tó wà lọ́wọ́ ara rẹ̀.
So ẹ máa gbọ́ ẹ máa gbọ́, ẹni sùúrù, tá bá wà fi hàn yín pé Muhammadu yàtọ̀ sí ogun, ó tún lọ rányàn iṣẹ́ pé kọ́ lọ bọ́hùn gbàyàn páńkọ́, iṣẹ́ agbanipa, ó tún sọ fún yàn pé lọ́ba mi pa lágbádá tá bá tó fi hàn yín kọ́.
Ẹni tí wọ́n pa yẹn, irú èèyàn wo ni?
Ah, kí ni ẹgbọ́n kan tẹ̀ ń sọ ń sìn? Èèyàn dédé rányàn pé kọ́ lọ pààyàn, ẹ dẹ̀ ń sọ pé
Ẹni tán
Ó jalè.
ẹni yẹn
pa yẹn.
Àní iṣẹ́ tán gbé fún un ní pé iṣẹ́ kó máa pààyàn.
Ms, ẹ kábẹ fún wọn, ẹ kà fún wọn kẹfì fún wọn
Dẹ̀ tún jalè.
Ìgbà tó dé, ó sọ pé iṣẹ́ tá Allah gbé rán òun ní
lésì ẹni tí wọ́n pọ́n lé yẹn.
Ọ̀dà ẹ̀ka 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 fún mi, mo fẹ́ gbọ́.
òun ní narrated Albara bin Azib.
Ẹ kà ms, ẹni tó ń gbàyàn pa báyìí. Alibara ilẹ̀ Aziz ó ṣàlàyé pé
Allah messenger sent
Báàbù ẹ kọ́kọ́ ké tòkè yẹn, ẹ má bínú, ẹ kọ́kọ́ ké báàbù kọ́tìlì náìm.
ẹ jẹ́ ká kà á fún yín tán ná. Ẹ tẹ̀síwájú.
Allah messenger sent a group of Ansar to Abu
Muhammadu rán àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀
to Abu Rafi,
kó lọ bá Àbúráfì.
entered his house at night
Wọ́n dẹ̀ wọlé rẹ̀ lálẹ́, wọ́n yọ kẹ́lẹ́kẹ́lẹ́.
and unalive him while he was sleeping.
Wọ́n dẹ̀ gún pa lójú oorun. Arákùnrin yìí sùn, wọ́n dẹ̀ gún, wọ́n ṣa níṣàkúṣà. Ẹni ilẹ̀ dẹ̀ ń sọ ẹ̀dẹ̀ ah ooo.
Èèyàn tó sọ ní ohun sọ yìí Buhari 25 wípé he was
Ah, no, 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 èèyàn tó sọ ọ̀rọ̀ yìí
Ẹni
sent.
ayé Muhammadu ò ní dá.
ẹni tí wọ́n pa yẹn.
Tẹ́ bá ń sọ, màá máa mú jáde sí bó ṣe pààyàn, màá máa mú jáde sí.
Olówó Èkó. Olówó Èkó, Olówó Èkó, Olówó Èkó, hello.
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, àfà.
Mo ní sí nínú ìtàn ṣó wà nù tàwọn ìjọba ń pé béèyàn bá pààyàn kí wọ́n pa òun náà?
Ok, ta lẹ́ni yìí pa? Ẹmu jáde fún wa, ó tiẹ̀ ti dàbẹ̀. Ta ni ẹn? Kí lórúkọ ẹni náà? Abdullahi bin Atik.
Ẹ kọ́kọ́ lọ ṣèwádìí ẹ̀yin tẹ́ gbé tàn wá.
No, no, ẹmu jáde, ta ló pa? Ẹmu jáde.
No, ẹ̀yin ẹ̀yin lẹ fẹ́ defend ẹ̀ náà.
Ẹ̀yin lẹ fẹ́ defend ẹ̀, ta lẹ́ni yìí pa?
Tálẹ́ ní ìpa tó fi ní kọ́ lọ pa.
Ó yẹ ẹmu jáde.
Ẹ̀yin lẹ́sẹ̀ gbé wá báyìí, àmọ́ ó dá mi lójú pé
No, no, ẹni sùn gbégbólé àti gbà pẹ́ ní í ṣe ó ṣàṣemáṣe. Ta ló pa? Ẹ ló pààyàn ni. Ó yá, ta ló pa?
mo mo ní ó dá mi ní ojú, èmi lè mo sẹ́ ń rí tàn tẹ́ gbé wá yìí, àmọ́ ó dá mi lójú pé
Ẹmu jáde fún wa. Ẹ máa nǹkan tá a máa sọ ní nǹkan tí ẹ tí kàrí àwa dẹ̀ gbé jáde fún yín bí tó yẹ kẹ́ ní ẹ máa lọ ṣèwádìí. Ẹ dẹ̀ ń dúró pé ẹ ó ṣe nǹkan kan, kí ló ṣe làwa ń béèrè lọ́wọ́. Ó yẹ ká kínní Lárúbáwá kẹtù bí ẹ máa rí nǹkan tó ṣe ń bẹ̀, so orí ẹ lè fi ṣàlàyé fún wa.
Kò sí ní tó ṣe ń bẹ̀, mo ti ké gbogbo ohun tó wà ń bẹ̀, mo ti fojú wò lọ.
Ṣẹ̀rí báyẹn nǹkan tẹ́ ẹ̀ tí ì rírí a dẹ̀ fún yín, ìgbà àkọ́kọ́ tẹ́ máa rí rèé, ẹ dẹ̀ tún jiyàn, ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá máa fún yín o.
Nítorí mo mọ̀ pé ànábì yìí ṣàbòsí, mo mọ̀ pé ànábì yìí ṣàbòsí.
Ẹ máa gbọ́, Muhammadu pa obìnrin, Muhammadu pa ọmọdé, Muhammadu pa arúgbó. Ẹni tí Muhammadu ò pa mi tí ì mọ̀.
Kò Muhammadu jẹ́ ànábì ò jẹ́ pọ̀ obìnrin, irọ́ lè yàn kò jẹ́ pọ̀ obìnrin.
Tẹ́ bá fẹ́ ká máa fún yín, àmà gbé jáde.
Tá a bá mú jáde fún yín kó pa obìnrin kan.
Ms ẹ bá ń gbé àdìsí ẹni sùúrù, ms, ẹ bá ń gbé àdìsí ibi tí ẹ jẹ́
Àní kò jẹ́ pọ̀ obìnrin sẹ́,
Tá a bá mú jáde fún
mo fẹ́ gbé jáde, ẹ jẹ́ ń gbé
èyí òun
yín kọ́.
jáde.
kò jẹ́ pọ̀ ọmọdé. Àní kò jẹ́ pọ̀ ọmọdé, kò jẹ́ pọ̀ obìnrin.
Ms, àdìsí ibi tí obìnrin ti ń rẹ́rìn tí Muhammadu dẹ̀ ní kí wọ́n tó ní kó mú jáde tó dẹ̀ pa obìnrin, ẹ gbé jáde.
Àní kò jẹ́ kò jẹ́ pa ọmọdé, kò jẹ́ pọ̀ obìnrin.
Wọ́n á gbé jáde ń sẹ ẹni sùúrù. Ẹ rẹ́rìn lásán ni o, ó ń bá ìṣà rẹ́rìn, ìyàwó Muhammadu. Ó dẹ̀ ní ah, kí ló pa ẹ́ lẹ́rìn? Ìwọ rẹ́rìn kéékèèké, ó dẹ̀ pa. Ẹ gbé jáde, ms.
Irọ́ lè yàn, irọ́ lè yàn, irọ́ ń gan tó funfun.
Olówó Èkó, ọ̀pọ̀lọpọ̀ àfáà mi, ọ̀pọ̀lọpọ̀ àfáà mi mọ̀ ṣe jẹ́jẹ́, wọ́n ṣe bí Mọ̀mọ́dù oníwà jẹ́jẹ́ ni. Wọ́n mọ̀ pé Mọ̀mọ́dù apààyàn ni. Mọ̀mọ́dù ó burú ju aníní lọ.
Gbogbo ọlọ́ba ń tẹ́ bá wí kò sí wàhálà. Ṣé ọlọ́ba ní ń sọ̀rọ̀?
Mọ̀mọ́dù ó burú ju Kúmọ̀ràǹbò lọ. Kò sí ẹni tí ó lè pa.
Ọlọ́ba ní ń sọ̀rọ̀.
Kò sí ẹni tí ó lè pa. Ẹ gbọ́ ohun tẹ́ ẹ gbọ́ rí, ẹ gbọ́ láti
Ṣé ọlọ́ba ní ń sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ lọ́ba ń kọ́, kí lẹ fẹ́ ṣe?
àfàrà.
Ms, ẹ ti rántí àdìsí yẹn tán ní wọn ò pa obìnrin kankan nínú ìran àwọn Abu Sufyan, àyàfi obìnrin kan tó rẹ́rìn, tó pariwo rẹ́rìn.
Mo rántí, mo rántí, no woman of Banu Qurayza was unalive.
Ẹ̀hẹ́, ó yá, ẹ ṣe. Wọ́n máa mú jáde kẹ́lẹ́ mọ́ pé gbogbo ẹ̀ làwa ní lọ́wọ́ ń bì báyìí.
Farabalẹ̀, tẹ́ bá ní dátà ìdí kàmọ́ àdùn fún yín dátà. Ohun tẹ́ ẹ gbọ́ nípa ìgbésí ayé Mọ̀mọ́dù lálẹ́ yẹn gbọ́. Tó tẹ́ bá ń ṣe jẹ́jẹ́ ládùúgbò tẹ́ ń wò pé yín fi wà jẹ Mọ̀mọ́dù, Mọ̀mọ́dù àlọ́ kó ló ń kígbe ni o. Kò ní ìwà jẹ́jẹ́ kan tí ilé ayé rẹ̀ fi parẹ́.
Ẹni àwa tiẹ̀ tẹ̀lé tí inú wa dùn nù, á sì tẹ̀lé lọ́jọ́ ọkùnrin.
Ẹ̀hẹ́n. So ẹ máa gbọ́ orin ìròyìn lẹ́nu wa lálẹ́ yìí. Lọ́dún tó tẹ̀lé bí èsì tẹ̀lé àjọ mọ̀ lálẹ́ yìí.
Wàláhì, á tẹ̀lé ànábì tá a fi kú ni.
Bóyá ni à ń tẹ̀lé, bóyá ni à ń jírí ni Muhammadu, ẹ jẹ́ òye wa lálẹ́ yìí. Tẹ́ ẹ bá ní dátà, ẹ jí ká Wọ́n lè fún yín dátà.
Òun lélẹ̀. Suna Abu Dawud, òun ní 2671.
Dátà mi wọ́n mọ̀ tí ní èké tí ì tán.
Ó yá, olówó
Okay, that is good.
Olówó Èkó, ṣóyá.
Ó yá, ó yá.
Ẹ máa gbọ́ o, narrated Aisha.
Aisha sọ pé
No woman of Banu Qurayza was unalived except one.
kò sí obìnrin Banu Kùrẹ́ṣì kan tí wọ́n pa àyàfi
Except one.
Àyàfi ẹyọ kan, ẹ má gbọ́ o.
She was with me,
Ó wà pẹ̀lú òun.
talking and laughing at her back and belly.
Arábìnrin yẹn dẹ̀ ń sọ̀rọ̀, tó ń rẹ́rìn-ín fà, tó ń dọ̀wẹ́kẹ̀, tó ń ṣe, tó ṣàǹjó, tó ń yọ̀.
While the messenger of Allah was unaliving her people with the swords.
Ṣẹgbọ́n bíbẹ̀ yẹn? Nígbà náà ni Muhammadu dẹ̀ ń pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́nà nígbà igba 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 tó pọ̀ débi pé Muhammadu dẹ̀ ń gún wọn pa, ó dẹ̀ ń ṣá wọn pa, ó dẹ̀ ń pa wọn nípa àyà.
Suddenly, Suddenly, a man called her name.
Ẹgbẹ́ sókè. Lójijì, arákùnrin kan bá pe orúkọ obìnrin pé ìwọ ìyàwó Emir Rashidi Olúwo, má bọ̀.
Where is so and so? She said, and I asked, what is the matter with you?
Ó bá wí pé Òun dẹ̀ gbọ́ pé kí ló ń ṣe ẹ́, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n ẹ̀, ìwọ ọmọ ìyàwó Olúwo yìí?
She said, I did a new act.
Ó bá ní ah, nǹkan tóun ṣe, nǹkan tóun ṣe nǹkan tí wọ́n gbọ́, òun máa rẹ́ni kéékèèké máa ní.
The man took her and beheaded her.
Muhammadu dẹ̀ ló yá bẹ́ orí ẹ̀ bọ́lẹ̀, wọ́n dẹ̀ sọ orí ẹ̀ kalẹ̀.
She said, I will not.
The man lẹ́wí o, kì í ṣe Muhammadu mọ́ o.
Ta ló ní kó pa? Ta ló ní kó lọ mú akọ́ pa?
Ẹ Muhammadu lẹ kọ́kọ́ wí tẹ́lẹ̀.
Ẹ ta ló pa báyẹn? Kí àfa àwọn kan wà ẹ lè defend díẹ̀. Ta ló ń pààyàn lọ tó ní ok? Ta lóbìnrin ms ẹ jẹ́ mú pa máìkì, ẹ ṣàlàyé fún wọn.
Allah, bóyá Allah ló pa. Ní ibí yìí lásán, àáfà, ní ibí yìí lásán, nǹkan tí mo dẹ̀ fẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀, tẹ́ bá lọ wo Banu Qurayza yìí, Muhammadu pa between 800 to 900 people ló pa ń bì ní ibí yìí lásán. And báwọn Fúlàní yìí ṣe ń ṣe nílẹ̀ Yorùbá nìyẹn de, wọ́n ti ń pa àwọn èèyàn wa. La ṣe ń sọ fún èèyàn ọmọ Yorùbá, Islam ò kì í ṣe ẹ̀sìn ogun ní.
Àjọ gbógun tiwọn ni, àjọ gbógun tiwọn, wọn nípa Yorùbá.
Ẹ̀rọ àlejò Àlejò gbógun tì wọ́n.
Ọmọ ìyá yín náà jẹ́.
Ọmọ Yorùbá ló nílẹ̀, ọmọ Fúlàní lẹ́yìn Fúlàní ò nílẹ̀ ńlẹ̀ Yorùbá náà.
Èèyàn kan ò lè wá.
Fúlàní lẹ́yìn Fúlàní ò nílẹ̀, kò nílẹ̀ nílẹ̀ Yorùbá.
Identity mi lẹ̀ Yorùbá. Bíbí mi lẹ̀ Yorùbá ju tiyín lọ, àmọ́ mi ò ní fẹnu sí.
Ẹ̀yin Wọ́n lè bí yín sílẹ̀ Yorùbá yẹn, ṣọmọ Yorùbá, ọmọ Fúlàní ní ìnà.
Àlẹ́ mi ò tẹ̀ ní bá yín fẹnu sí.
Fúlàní ò ní sí nílẹ̀ Nàìjíríà.
La ṣe ń sọ fún èèyàn
Fúlàní ò kì í ṣe ọmọ Nàìjíríà. Fúlàní kì í ṣe ọmọ Nàìjíríà.
La ṣe ń sọ fún ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wá pé
Ìjẹ́ ọmọ Yorùbá mi, ìjẹ́ ọmọ Yorùbá mi ju tiyín
Alárìnkiri ni wọ́n.
àwọn Àwọn Fúlàní yìí wọn ò ní iṣẹ́ méjì, ilẹ̀ wa lọ́n fẹ́ gbà.
lọ. Ìní fẹnu bá yín sí.
Wọ́n fẹ́ Wọ́n fẹ́ Islamize the whole
Àjọ pa wọn ni.
Ms nǹkan tó yẹ ká béèrè lọ́wọ́ wọn, ṣé wọ́n ti gbọ́ wọ́n ti rí bíbá iná rí bí Muhammadu ṣe ń pààyàn?
Àjọ pa wọn ni tán bá wá.
Ṣe rí èèyàn tó ní Muhammadu ń pa lọ́mọ ẹ̀, wọ́n ló kàn pa wọ́n pa bí ẹran.
Bí Fúlàní bá wá pa wá, bí
Ẹ ti rí bíbá iná rí?
Eléyìí náà
Fúlàní bá wá pa wá láyé sẹ̀ wá láyé rò wọ́n,
Láìsí látọ̀dá.
Ms ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè lọ́wọ́ wọn bí Muhammadu ṣe pa àwọn èèyàn, ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ
àjọ kojú ogun sí wọn ni.
Ẹ gbọ́ ṣe ti ka ẹ ti ka bí ìrírí bí Muhammadu ṣe pààyàn bíi 900, ẹ̀yin tẹ́ ni wọ́n rán tán rán pẹ̀ láàánú.
jẹ́ kó dáhùn.
Mo ní wọ́n lọ sógun ní báwọn Aláàfin náà ṣe lọ sógun.
Ogun òfò wo ló ń lọ sẹ́ẹ̀? Ah, kí ló dé tí ṣe iṣẹ́ ogun, iṣẹ́ kan pààyàn ni wọ́n gbin aláàgbé fún? Kí ló dé?
Òun náà ni mo ní báwọn bàbá wa nílẹ̀ Yorùbá ṣe lọ jagun tán gbalẹ̀ Yorùbá lẹ̀.
Ẹbí yín mélòó wọn pa?
Bẹ́ẹ̀ lànábì náà ṣe lọ jagun.
Ẹbí yín mélòó wọn pa?
Ẹ lọ kétan lẹ Yorùbá, àwọn ogun táwọn Aláàfin jà.
Ẹbí yín mélòó Aláàfin Ọ̀yọ́ pa?
Ẹ ṣe ọmọ Yorùbá.
Tó sọ fún yín pọ́lọ́hún ló rán òun iṣẹ́, àbókù rẹ̀ ló jíṣẹ́. Ẹ sọ̀rọ̀ ẹ sí máìkì.
Mo ní ogun táwọn Aláàfin ilẹ̀ Yorùbá jà, tẹ́ bá ti lọ kétan yẹn.
Tí wọ́n pera wọn ló jíṣẹ́ sọlọ́lọ́hún ló rán àwọn iṣẹ́ káwọn ọmọ pa yẹn kiri.
Ọ̀dà, kí ló dé táwọn náà fi ń pààyàn o?
No, àwa ń bi yín, sọ pera wọn ló jíṣẹ́.
Kí ló dé táwọn Aláàfin náà fi lọ jagun tí wọ́n fi gbalẹ̀ Yorùbá lẹ̀ tán fi pa wọn?
Àwọn ò síbẹ̀. Ìtẹ̀wó ló sọ bẹ́ẹ̀ fún wa níbi tẹ́ ti rí kà.
Ah, ẹ sọ ọmọ Yorùbá nù tẹ́ ẹ bá mọ̀ pé àwọn Aláàfin jagun.
Ẹ fún wa níbi tẹ́ ti rí kà.
Tẹ́ ẹ bá mọ̀ pé àwọn Aláàfin jagun, ẹ sọ ọmọ Yorùbá.
Tọ́ bá tiẹ̀ wá jagun ní tí wọ́n sọ pé Ọlọ́run ọ̀bẹ Elédùmarè ló rán àwọn iṣẹ́.
Kí làwọn náà pààyàn fún ṣe bẹ́ẹ̀ mi ní bẹ lọ́rùn gbogbo wọn.
Àwa ń béèrè lọ́wọ́ yín.
Ẹ farabalẹ̀ tó bá
No, ms ms ms, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Gbogbo ayé ti rí wọn, ẹ má yẹ ká bá wọn lọ́ǹgì tí ń jù. Ṣé mọ̀ pé nínú gbogbo nǹkan tá a sọ àti mẹ́rin jáde? Àkọ́kọ́, Muhammadu pa obìnrin. Ẹ̀kejì, Muhammadu pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bẹ́ wọn lórí.
Ànábì Muhammad kọ́ o.
Ẹ̀kẹta, ẹni sọ ẹ̀kẹta, Muhammadu ní kí wọ́n lọ pààyàn mọ́lé lójú oorun lọ́ti pẹ́ nìyẹn. Ẹ̀kẹrin sìn, ibi tí Muhammadu ti pa ọmọdé, ẹ jẹ́ ká gbé jáde. Sahih Muslim 1745b, ẹ jẹ́ ká tún kà fún aráyé.
Ànábì ò lè ṣe ohun gbogbo ń tẹ̀
Kẹ́lẹ́ máa gbọ́ ètò tá a fẹ́ ṣe lálẹ́ ni pé ṣé Muhammadu aṣíwájú rere ni? Ṣó ṣẹ́ni tí a lè tẹ̀lé? Ṣáwọn èèyàn lè tẹ̀lé Muhammadu?
Òun ni gbogbo wa ń tẹ̀lé láyé tí wàá fi bẹ́tà.
Ṣó ní ìwà rere tá a fi máa tẹ̀lé?
Olórí ibú ni a lè tẹ̀lé, olórí ibú ni Muhammadu Àtàlà.
Ẹ jẹ́ ká tún ka ibi tó ti pa ọmọdé náà.
Òun ni gbogbo Sáwọ́dí ń tẹ̀lé láyé wọn fi ń dùn.
Ó yẹ lẹ́ni tá lè fi yẹn gẹ̀.
Ẹ ó torí kàkùrùn ni ó kàkùrùn, ó kú
Òun ni gbogbo Árábù ń tẹ̀lé táyé wọn fi ń bẹ́tà.
Tó bẹ́ẹ̀ bóun lẹ́yìn náà ń tẹ̀lé sáyé yìí dání.
àkùrùn Muhammadu kú àkùrùn.
Ẹ má bínú àfa, àwọn Arabs máa tẹ̀lé culture wọn ni now. Culture wọn ni wọ́n máa tẹ̀lé yín o, ń ṣe nǹkan tó máa fi proud lé lórí. It's their culture.
Àwọn náà ní ṣìgìdì wọn kọ́ tẹ̀lé.
They will follow their culture. Ó dẹ̀ máa work fún wọn torí culture wọn ni, ancestor wọn ni.
Ìyàwó Àbẹ̀ní, ẹ jẹ́ ká fẹ́ lè bá kìyìn ó yá.
Àwa Yorùbá tá tẹ̀lé àwa Yorùbá tá tẹ̀lé náà ayé wa bẹ́tà.
MS,
Kí a tó lọ jìnnà, mo fẹ́
Gbogbo lé ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ lè screenshot bíbá ìkẹ́ lọ kà á fúnra yín ibi tí Muhammadu ti pa àwọn ọmọdé.
Ẹ̀yin lè fi ń pa.
Muhammadu yẹn, nǹkan ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ bá tí gbọ́ rí, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ mọ̀ nípa Muhammadu, ẹ reach out sí wa, a máa fi hàn yín.
Ibi ẹ máa gbọ́.
Mi ìfẹ́ mọ̀ bóyá fẹ́ deep tó àwọn kan yìí wà tá a ti kà á máa tún kà.
Kò tẹ́ gbọ́dọ̀ jẹ́ ànábì. Kò tẹ́ kò tẹ́ gbọ́dọ̀ jẹ́ ànábì.
Bí wọ́n ṣe lè jẹyàn nínú Islam, wọ́n lè jẹ ọmọlẹ́yìn Jésù, wọ́n lè jẹ Júù, wọ́n lè jẹ Muslim tó lóun ò ṣe mọ́, wọ́n á jẹ, wọ́n á pa, wọ́n á jẹ. Gbogbo ẹ̀ la máa tún kà á ti kà ń bí. Bẹ́ẹ̀ ṣe lè bá ẹranko sùn nínú Islam, a máa tún kà.
Láì sàṣì.
Tẹ́ bá ti bá ẹran yẹn sùn, ẹ máa wá lọ tà á sí ìlú mi, a máa gbé yín débẹ̀ nígbàkúgbà. Èyí ẹ gbé sókè, MS.
Wọ́n ní permissibility of unaliving women and children in night raids tó bá lọ jalè.
Ìyẹn nípa ìpàṣẹ bí wọ́n ṣe pa àwọn ọmọdé àti àwọn obìnrin ní alẹ́ nígbà tó lọ jalè àwọn obìnrin lórí.
Ẹ máa gbọ́, wọ́n á máa àwọn àáfàá máa sọ fún yín pé ogun ni Muhammadu lọ jà, but when you go there, olè ní ọ.
Ó lè ní olórí Muhammadu.
Wọn ò lọ kojú ogun, wọ́n lọ ká wọn mọ́ ni o.
Ẹ gbé sókè, MS, ẹ kà ẹ kà sí wọn létí, ẹ kà sí wọn létí, àwọn èèyàn ò lè dúró láti gbọ́ bó ṣe pa ọmọdé.
Wọ́n ní it is narrated by Sab Jatma that he said that the Holy Prophet, messenger of Allah,
Ẹ máa wo bí o, àmọ́ ẹni tó ní kọ́mọdé wá o tí ò nọmọdé o. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá gan, wọ́n máa tọ́jú ọmọ ọmọ wọn, wọ́n á máa kẹ́ wọn, wọ́n á máa gbé wọn bí ẹyin níbọ̀. Ẹ máa wo Muhammadu o, Muhammadu wípé Muhammadu ó yẹ gbé sókè.
We unalive the children of the polytheists during the night raids.
Muhammadu lòun pa àwọn ọmọ tó jẹ́ pé àwọn bàbá wọn ò gba Islam, ìyá wọn ò gbẹ̀sìn Islam. Muhammadu ó ń pa àwọn ọmọ yẹn nípa àyà. Ẹ gbé sókè.
He said they are from them.
Wọ́n ti ń para wọn Somalia àwọn
Ó nítorí àwọn ọmọ yẹn náà ẹlẹ́bọ bíi bàbá wọn ni wọ́n, àwọn tí wọ́n ń ṣe Muslim, nǹkan tí bàbá wọn àti ìyá wọn ṣe náà lọ́ọ́ máa ṣe. Fún ìdí èyí, òun pa wọ́n gbé. Ẹ wo Muhammadu tó sọ pé ó láàánú, ó máa nu wa.
Olówó Èkó, Olówó Èkó.
Mo wà pẹ̀lú iṣẹ́ tí rílẹ̀ náà rí abẹ́ rí ó yí pọ̀ ohun tí máa fún yín.
Ẹ lè bá mi ṣe ẹ lè bá mi ṣí Suratul An'am, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí Suratul An'am 151.
Ẹni sùn, iṣẹ́ tí rí eléyìí náà rí abẹ́ ti rí rí, iṣẹ́ tí rí rí.
Olówó Èkó, ẹ bá mi ṣí Suratul Ọ̀ọ́, Ọlọ́run ṣàánú mi.
Màá dá yín lò, iṣẹ́ tí rí eléyìí rí, iṣẹ́ tí rí rí. Mò ń gbọ́ yín, mo ní iṣẹ́ tí rí eléyìí náà rí, mò ń dá yín lóhùn.
Olówó Èkó, èmi tẹ́ gbà pé mo gbà pé rọ́lẹ̀ yìí tẹ́ ṣe yìí, ẹ bá mi ṣí Quran.
Ìwé yín.
Ẹ bá mi ṣí, Olówó Èkó, ẹ bá mi ṣí Suratul An'am one fifty one ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan, torí mo sọ pé irọ́ ni, ṣé kí n gbé hard copy jáde fún yín?
Ẹ ṣí Suratul An'am verse
Surati and
Àlè
one fifty one.
Àfa ẹni sùn, wọ́n fẹ́ wọ́n fẹ́ fi afẹ́ confirm fún yín láti inú ìwé ni
òye tá a bá ṣí fún yín ní kẹkà ẹ lè wá máa lalẹ̀ fún alalẹ̀ fún wa ń bì.
Mo fẹ́ járọ yín náà, mo fi ní kẹ́ lọ bẹ̀ yẹn.
wọ́n fẹ́ fún yín láti inú ìwé. Ẹ máa gbọ́, ẹ ṣé kọ́kọ́ dá yín lóhùn náà, ẹ dáhùn.
Irọ́ irọ́ wo lẹ̀ irọ́ wo lẹ̀ irọ́ wo lẹ̀ ń pa?
Ṣé kọ́ fi hàn yín?
Ẹ wo ẹgbẹ́yàn gidi wọlé jèrè lè wá waste time wa ni.
Ẹ má bínú, ẹ má bínú. Nínú Quran àti Hadith, èwo ni wọ́n ní ká
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ṣe ń gbádùn o, ìyá àkànjọ, à ń gbádùn o.
kọ́kọ́ tẹ̀lé nínú Islam?
Kí lẹ sọ́nsìn?
Olówó Èkó, nínú Quran àti Hadith, èwo la kọ́kọ́ máa ń tẹ̀lé láwa Mùsùlùmí?
Ẹ má bínú, ta ló ṣàlàyé ànábì fún yín nínú Kùránì àtàdís?
Ìbéèrè tí mo bí yín sí ẹ̀kọ́ lẹ fún mi.
Mo ti ẹ mọ̀, ta ló ṣàlàyé Muhammadu fún yín nínú Kùránì àtàdís?
Quran ló ṣàlàyé Muhammadu fẹ́mi.
Ẹ bẹ ṣe ń kírun náà, Kùránì ló ṣàlàyé iye rákà tẹ máa kí, nǹkan tẹ máa kà, bẹ ṣe ń ṣàtáyá, bẹ ṣe ń pèrun, bẹ ṣe ń pèrun.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo bẹ̀ yín ni. Ẹ ti ké gbogbo ń tẹ́ fẹ́ ké yìí etí mi.
Ẹ
Ẹ ti ké gbogbo ń tẹ́ fẹ́ ké etí mi sì ti bọ̀. Ẹ ṣí Quran Suratu An'am verse one fifty one.
ẹ a máa lọ ṣe, ẹ máa gbọ́, a máa lọ ṣe. Ṣé ẹ ti ka kinní rí àbẹ́ ẹ ti kà rí? Ẹ mọ̀ pé ní àwa la kọ́ mo ṣe bí.
Mo ní irọ́ ni ń tẹ kéwùn ibi tí mo ti fẹ́ já yín.
Ẹ ṣe ti ẹ máa gbọ́, ṣe ti gbọ́ rí àbẹ́ ẹ ti gbọ́ rí? Ṣe ti kà rí àbẹ́ ẹ ti kà?
Ọlọ́run má jẹ́ ń tẹ̀ fi tí gbọ́rọ̀ nǹkan báyìí. Ẹ lọ sí Ẹ lọ sí Suratu An'am verse 151 kí n lè járọ yín.
So ẹ ti gbọ́ rí? Ẹni sùn, mo ti gbọ́ iṣẹ́ pọ̀ tẹ máa ṣe nìyẹn o, gẹ́gẹ́ bí àfa.
Ibi tí mo ti fẹ́ járọ yín mò ń mú yín lọ yẹ sì ń sá.
Ẹ máa gbọ́, èmi àwa máa sá fún yín bíbá. Ẹ tí dáhùn kan tí mo sọ, wọ́n máa lọ bá yín ṣe.
Ẹ ṣẹ̀ máa sá, ẹ ṣẹ̀ máa sá, ẹ ṣẹ̀ máa sá tí n bá.
Ms ms ẹ bá wọn ṣe. Ẹ ní sùúrù, mo ní ṣé ẹ tí bá wọn kìíní ìpàdé rí?
Èmi mọ̀ pé irọ́ ni mo fi ní kẹ́ lọ sí Suratu An'am.
Muhammadu, ah, Muhammadu ti ṣì wé délẹ̀ Yorùbá.
Ibi tánàbí ti ní ibi tánàbí ti ní ẹ gbọ́dọ̀ pa ọmọdé, ibẹ̀ mò ń tì yín lọ yìí. Ẹ dẹ̀ fẹ́ lọ sí.
Ah, ó dẹ̀ pa ọmọdé, ó dẹ̀ wá pa ọmọdé.
Àwọn náà ibẹ̀ mò ń tì yín lọ yìí, bí ẹ bá ti sí inú mi ó dùn. Bóyá Kùránì sọ kí ó má pa ọmọdé, Hadith ní kó pa ọmọdé ká lè wòye ká tẹ̀lé.
Àfáà, ṣe mọ̀ pé gbogbo àwọn tó ń gbọ́ wa mọ̀ pé rọ́lẹ̀ ń pa. Wọ́n mọ̀, wọ́n sì mọ̀ pé rọ́lẹ̀ ń pa. Gbogbo àwọn tó wà sálẹ̀ rí bọ́n ṣe ń fi yín rẹ́rìn.
Mo ẹ èmi ò tẹ̀ wo
Ẹ mọ̀ nǹkan tẹ́ máa sọ, wọ́n sì mọ̀ pé onírọ́ ni yín.
Èmi á máa wo ohun tí ò wúlò ni.
Tẹ̀kíà lẹ̀ ń lò, tẹ̀kíà.
Èmi ẹ̀ wo ohun tí ò wúlò. Ẹ jọ̀ọ́, ẹ lọ síbi mímọ́. Olówó Èkó, ẹ lọ bí Surata An'am verse 151. Ẹbí Quran là ń tẹ̀lé ká tó tẹ̀lé hadith. Ohun tí Quran wí ni níta hadith tẹ̀kẹ́ wí ni. Ó tán, khalas. Kádẹ́ lọ kí ká fi ṣàǹfààní fáwọn èèyàn, ó tán.
32.
Ẹ mọ̀ gbọ́, wọ́n máa bá yín ṣí tí ms bá ti bá yín ṣí, tá bá wá fi ibi tí Kùránì náà ti ní kẹ́ pa àwọn tí wọ́n fi Islam lẹ̀ àti tó ti ní ẹ máa gbọ́, ẹni ẹni sùúrù, ẹni sùúrù, mo mọ, ẹni sùúrù, àti ibi tí Kùránì ti ní kẹ́ bá àwọn ẹlẹ́sìn míì jà, tá bá fi hàn yín kọ́.
Èyí ò mọ faramọ́. Quran ní gbogbo ẹni tó bá ti jẹ́ lẹ́bọ, apànìyàn, káwa náà pa wọ́n, bẹ́ẹ̀ ni. Wọ́n lè jiyàn.
Mo mọ ìyẹn àkọ́kọ́ ẹ, ok, accepted.
Apànìyàn báwo tó bá ti jẹ́lẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá ṣe ti gbọ́ Quran ní kán pa ìgbó yan.
Tó bá no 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 no, kò ń ṣàpànìyàn, ẹ kàn ẹ máa gbọ́ ibi tó ti ní kẹ́ lọ bá àwọn ẹlẹ́sìn míì jà náà kọ́ ṣe é faramọ́.
Apànìyàn. Quran ò lè ever sọ fún wa ní ká lọ bẹ́ lẹ́sìn tó jókòó jẹ́jà láyéláyé.
Ah, ok, a máa fi hàn yín sí, a máa fi hàn yín.
Tá a bá tún mú jáde ńkọ́?
Ẹ kọ́kọ́ sí eléyìí náà, ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ jẹ́ kí n clear eléyìí náà káwá wọ bẹ̀ lọ.
Ẹ wọ́n máa bá yín ṣe, wọ́n máa bá yín ṣe bọ́ ẹni sùn kọ́tà fẹ́ kọ́ sọ ni pé ms ms ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ms, ẹ dá àdìsí yẹn padà nà.
Ṣé mọ̀ pé kò sí kò sínú odò tẹ́ gbé mi wọ̀ tí ń lè wẹ̀.
Ẹ kọ́kọ́ jẹ́ káwọn ayé mọ̀ pé àdìsí yìí àwa kọ́ la kọ́, tẹ́ ta tó lọ bá yín ṣí ìtẹ́yìn fẹ́ ṣí ẹ̀hẹ́, torí ẹ sọ́bì pàwọ́ la kọ́ so fún gbogbo ayé mọ̀.
Mo mọ̀. Mo mọ̀ pé gbogbo ń tẹ̀ ń ké yẹ̀yìn kọ́ lẹ̀ kọ́, mo mọ̀.
So ms ẹ bá wọn ṣe ẹ̀hẹ́.
Kíni ebó tẹ lọ rẹ́ǹtì wá sí díẹ̀ náà ní ìyá mi lẹ́nu.
Àfa ẹ̀ ń pa pẹpẹ rọ.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ṣé àwọn pé ń dìfẹ́ǹdì tó yé yín ni? So ẹ ṣe Suratu An'am.
Dìfẹ́ǹdì ẹ máa gbé nǹkan tí mo rí la kà náà mi dìfẹ́ǹdì.
Pa fóò ẹ ń pa fóònù rọ.
Èmi ò mà wá fẹ́ ìbò.
Kó má dàbẹ́ ní pé Kó má dàbẹ́ pé nǹkan tá a kà yẹn a kà ní orí ẹ̀jẹ̀, kó dàbẹ́ pa ní àdìtì nílé àfi tó lé ni. So àdìtì sì pọ̀ tá a sì fẹ́ get, but àwọn èyí tá a ṣe ní òun ṣe rè. Èyí tá a kà lẹ́ẹ̀kan òun rè. Ó ní it was narrated that Asab bin Jaz, tẹ́ bá ṣe rí ń bì sọ̀yí Muslim.
Ms, ẹ má ṣe yọnu, gbogbo ayé ti rí, wọ́n ti confam ẹ̀. Nǹkan tá a bá mú wá lórí ìlà àti nínú ìwé tá a tó mú wá lórí ìlà ni àwọn ayé mọ̀ páàkì mú ṣàǹbì.
Wọ́n ti rí i.
So ìwé wọn ìbí ìwé wọn lélẹ̀ ó kúnlé, ó kúnlé bìbà ní ẹ̀rí ni ìwé ńlá fi tó lé.
Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe mẹ́lẹ̀ yìí wá yìí. Bẹ́ẹ̀ ṣe mẹ́lẹ̀ yìí wá yìí, ẹ mọ̀ pé hadith lẹ̀ mú wọn, ẹ wá lọ bí Ọlọ́run ti sọ̀rọ̀ gangan nísìnyí.
Ṣé ṣáwa la kọ́, ṣáwa la kà
Ibi Allah, Allah, Allah.
Mo gbà pé ẹ̀yin kọ́ lẹ kọ́, wàláhì mo gbà pé ẹ̀yin kọ́ lẹ kọ́.
Ẹ bá wọn ṣí Quran tó fẹ́ ms.
Àwa kọ́ la kọ́, ìwé yín náà ni àwọn ìwé tí wọ́n fẹ́ fi pa àwọn ọmọ Yorùbá rẹ́.
Àfà àfà ẹni sọ̀rọ̀, ṣé ẹ̀rù ń bà yín láti pe Allah yín ni? Àní kẹ́ fọlọ́run wálẹ̀, àwa la ní àwa ẹlẹ́bọ. Èdè ẹlẹ́bọ ò ní Ọlọ́run.
Ìyá yìí, Ọlọ́run ó ṣàánú.
Ọlọ́run ló ní ẹlẹ́bọ ló ní Ọlọ́run.
Ìyá yìí, wọn mọ̀ ọkọ̀ Allah tó wọn mọ̀ ọkọ̀ Ọlọ́run tó gò
Ẹ má jẹ́ kí ẹ
Irọ́
táyé wọn fi
pe Allah yín, ẹ pàláwù yín.
o, kò sọ́lọ́run ní 99 names of Allah.
wọn mọ Wọn mọ orúkọ Ọlọ́run Tógò táyé wọn fi ń bẹ́tà wọn dẹ̀ mọ́ Ghana.
Allah.
Ẹ má dààmú jù.
Ẹ̀hẹ́n, ẹ̀dẹ̀ máa pàlà yín tójú ò bá tì yín, tójú àlá yín ò bá tì yín, ẹ máa pàlà yín, ẹ má pèdè
Ẹ máa pa láàyín ẹ bẹ́ẹ̀.
Wọn tiẹ̀ máa ti ń jọ́ Ọlọ́run lọ́nà Tógò bèlè
ẹlẹ́bọ.
Ẹ ṣe ẹ ṣe
Ghana bí Africa.
Àní ẹ̀hẹ́n, wọn ọmọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ máa pàlà yín, ẹ má pè mọ́.
ẹ ṣáà máa pa láà.
Ìyá mi, ẹ má pọ́n, ẹ má pọ́n tí ò ṣe pọ́n. Aláwọ̀ náà pè ń
Àní kẹ́ ẹ máa pe
Bó bá
Tógò náà pè ń Ghana.
àlá yín, ẹ pe àlá yín, ẹ má pọ̀ lọ́hùn mọ́.
ti ẹ pé
Kò sínú Kùránì.
Aláwọ̀ náà pè ń Tógò, náà pè ń Ghana, náà pè l'Africa Coast, ayé wọn dẹ̀ ń bẹ́tà.
Wọn ò pa Allah.
Ilẹ̀ Yorùbá lẹ ti ń rán Ọlọ́run. Ẹ máa rán Ọlọ́run nílẹ̀ Yorùbá.
Wọn ò pa Allah. Ẹyẹ àbáṣà ládùn Ọlọ́run, ẹ̀yin ilẹ̀ nàlá, àwọn Àràbù ló nàlá, kò kàn wá. Quran wo lẹ ní ká bá yín ṣí?
Ẹ ṣí Suratu An'am.
Ó dà pé Anham.
Suratu An'am verse 151. Ọlọ́run tó ní ká máa pa ọmọdé òun ẹ̀ kì í tó wí ń bì.
Allah, Allah.
Bẹ́ẹ̀ yẹn ẹ lè ṣe kẹ́ ẹ má pọ̀ náà.
Ẹ máa gbọ́ yìí bẹ́ẹ̀ náà lè sọ pé Ọlọ́run wọn ọmọ bí kankan kí lè wá yìí sọ á ní kẹ́ ẹ dúró lórí àlá yín ẹ
Kí ló dé ṣe fẹ́ máa pàlà yín?
Ẹ má bínú. Tẹ bá ti ṣí súrà yìí tán, yín wàá béèrè yín wàá béèrè olówó Èkó, tí ẹ bá ti ṣí súrà yìí wàá béèrè ìtumọ̀ Ọlọ́run, kí ni jẹ́ Ọlọ́run, yín wàá béèrè lọ́wọ́ ẹ̀.
ẹ ẹ lójú tí ẹ máa pa àlá lọ.
Bọ̀ ní ti ẹ ọmọ Yorùbá kan ní a ò lè sọ fún yín, a ò lè dá yín lóhùn so Ọlọ́run
Tó bá jẹ́ Yorùbá ẹ máa bèrè ní tí ẹ bá ti ń ṣe Yorùbá mi lè bá yín sọ̀rọ̀ lórí ṣẹ́gẹ́t so tó bá
Súrà An'am ẹ ti
ti wà
jẹ́ Yorùbá ẹ máa bèrè ńlé so ẹ ṣáà ẹ mọ̀
débẹ̀.
verse
kọ́ àtàwà ń bí.
Ẹ lọ 151. Ẹ lọ 151.
Ẹ mọ̀ ẹ olówó Èkó, ṣe mọ̀ pé
Èmi ló ń jọ́ lọ́n tẹ̀ bá mọ náà.
ogun Banu Kuriza yẹn, ṣe mọ̀ pé ibẹ̀ yẹn náà wọ́n pa gbogbo àwọn ọmọkùnrin wọn tó ti bàlágà, àwọn obìnrin àtobìnrin, àwọn ọmọ kékeré, àwọn ọmọ kékeré yẹn àtàwọn obìnrin ni wọ́n kó lẹ́rú.
Yes na àwọn tó wọ́n máa ṣí abíyá wọn wò àmọ́ mọ́ wèrè gidi ni.
So tí wọ́n bá ṣe sọ pé kẹ́ má pa ọmọ kékeré, ìdí tán fi pọ̀ ọmọ kékeré ni pé wọ́n máa kó wọn lẹ́rú.
Àwọn ọmọ yẹn ò ní mọ anything kọjá Islam. Àwọn obìnrin wọn lọ́dẹ̀ kò lẹ́rù Muhammadu àtàwọn ọmọlẹ́yìn a máa bá wọn sùn. So verse kí lẹ pé?
151.
151. Kẹ́ lè mọ̀ pé a mọ̀ nǹkan tá à ń sọ. Muhammadu ọgbọ́n. Allah ilé gangan, Sátánì gangan ni. 151. Ṣé o prof ó yá ṣe fẹ́ kà lárúbáwá ni?
Kul ta'alaw atlu ma harrama rabbukum alaykum. Ó ní ìwà nábì sọ fún wọn kí wọ́n súnmọ́ ẹ kó lè ké ntọ́lọ́wọ́n ọba rẹ tó mú wá fún wọn kó lè ké fún wọn. Alla tushriku
Allah, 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 sójú òtí yín mọ́ ni Allah.
Alla tushriku bihi.
Allah lọkọ̀ sínú
Ní kí ẹ má ṣe bọ́ Ọlọ́run ọba, kẹ má mú lórogún, kẹ má mú Allahu lórogún, kẹ má mú Allahu lórogún ṣé à ń pẹ̀lú nǹkan kan.
Allah.
Ẹ má pògùn lọ́lọ́run, ẹ má pè gbogbo wọn tí wọ́n jáde lábẹ́ obìnrin lọ́lọ́run.
Ẹ̀hún, Mr.
Naam, wa bil walidayni ihsanan.
Mustapha, Mr. Mustapha, ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń kà ń sìn, nǹkan tó bá kọ síbẹ̀ ní kẹ̀ka ṣe é yé yín.
Naam. Òun náà mò ń kà, òun náà mò ń kà fún yín.
Nínú Quran, ẹ máa gbọ́ nínú Quran tẹ̀ kà ń sìn, bọ́lá ti dárúkọ Ògún ń sìn.
Òun náà kà.
Nítorí wọ́n bí Ògún lábẹ́ obìnrin, ẹ sì ń pè lọ́lọ́run.
Ẹ máa gbọ́ èyí tẹ́ ẹ̀ ń sọ, èmi ò mọ̀ bọ̀, ṣé wọ́n sọ Ògún nínú Quran tẹ̀ ń kà ń sìn?
Ògún náà wà nù tán ń pè lọ́lọ́run, mo fi dárúkọ rẹ̀.
Ẹ tí ì dá nǹkan tí mo sọ.
Alọ́ pọ̀ gan Ọlọ́run báyìí.
Ẹ mi sẹ́ tí ẹ fi wọ́n lẹ̀ bí á nídìílé wọn bọ́ yín pè ní ìbọn ibo lọ́kọ̀ Ògún sínú Quran yìí.
Gbogbo nǹkan máa ń pè lọ́lọ́run.
Nǹkan tó máa ń sọ ni ẹ lè withstand, ẹ ka ìwé yín, ẹ ti ń ló má ta mọ́ àtàmọ̀.
Ok, ẹ jẹ́ kí n máa lọ.
Ah, ẹ tẹ̀síwájú.
Ẹ jẹ́ kí n ọlọ́wọ́ ẹ̀kọ́, ẹ jẹ́ máa lọ́ngbà. Alla tushriku bihi shay'an, ẹ má ṣe pè nǹkan míì pẹ̀lú Allah lọ́lọ́run, kẹ́ mú nǹkan míì lọ lọ́lọ́run pẹ̀lú Ọlọ́run yìí. Wa bil walidayni ihsanan, ẹ wá ṣe dáadáa sẹ́wọ̀n abínibí yín méjèèjì. Wala taqtulu awladakum min imlakin, ẹ má ṣe wá pa àwọn ọmọ kéékèèké o, ẹ má pa wọ́n o, ẹ gbọ́dọ̀ pa wọ́n o. Nánú narzuqukum wa
Ẹ máa gbọ́. Ẹ kà tán. Ọjà ẹnì ṣo, a máa kú máa tún kà.
Nánú narzuqukum wa iyyahum, àwa là ń bọ́ yín, la sì dá àwọn ọmọ kéékèèké yìí náà, la sì ń bọ́ wọn náà.
Rọ́pọ̀.
Ẹ má wàá pa àwọn ọmọ kéékèèké o, ibi Ìsìláàmù lójú àánú dé.
Ẹ no, ẹ̀hún ẹ ṣe àfa, ẹ̀hún ẹ ṣe ms.
Olójú àánú wọ́n pa Deborah.
No, ms ẹni sùn, ms, ẹ jẹ́ ká kíní fún wọn lé ms, ẹ má gbé lọ.
Ẹ jẹ́ ká tún kà.
Ẹ̀hún gbogbo létà tó kà ń sìn, nǹkan tá a fẹ́ kẹ́ mọ̀ ni pé ibi báyìí tí Allah ti ń sọ̀rọ̀, Allah ò bá àwọn tí wọn kì í ṣe Muslim wí o. Ẹ̀yin èèyàn, ẹ máa dé o.
Àwọn
Ẹ no, ms, ẹni ẹ lọ sí Kúránì yìí o, ibi tí wọ́n fẹ́ fi dìfẹ́ǹdì, ibi tí Muhammadu ti pa àwọn ọmọ tí bàbá wọn àti ìyá wọn ń ṣe Muslim, ẹ máa dé o. Ibi báyìí sìn, àwọn Muslim, àwọn Àràbù ẹgbẹ́ wọn ni Muhammadu ń bá wí bí. Ẹ máa wo èyí ta kà lẹ́ẹ̀kan yẹn, Muhammadu ló pa àwọn ọmọdé, ló pa obìnrin, ló pa àwọn èèyàn bọ̀. Ibi báyìí sìn, àwa máa wá kà á fún yín. Ms, ẹ gbé sókè.
Ẹ máa gbọ́ o, kẹ́ ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ayé onírọ́ ò ní da ní àsìkò táwa ń sìn, irọ́ irọ́ gorí igi, irọ́ pin.
Say, O prophet,
Ẹ kà á.
say, O prophet,
Muhammadu sọ wípé,
come, let me recite to you what your Lord has forbidden to you.
Wá o, jẹ́ kí n sọ àwọn nǹkan tí Allah ti ṣe léèwọ̀ fún ẹ o.
Do not associate others with him in worship.
Ẹ máa gbọ́ bíbẹ̀ yẹn o, má ṣe mú nǹkan míì mọ́ Allah, Allah nìkan ni kò máa sìn. Kò bá àwọn kò bá àwọn tí wọ́n ń ṣe Muslim tí Muhammadu lọ pa ọmọ wọn wí o.
Allah nìkan ni kò sìn.
Ẹ máa wo o, kò dẹ̀ sọ fún Muhammadu pé má pa ọmọ àwọn tí wọ́n bàbá wọn kì í ṣe Muslim. Ó yẹ gbé sókè.
Àwọn ta ní bá sọ̀rọ̀ mẹ́ olówó ẹ̀kọ́ sáwọn mùsùlùmí.
Ẹ jẹ́ ká nǹkan tá à ń kà lọ.
Àwọn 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 Mùsùlùmí ló bá wí ọ̀.
Ṣé tí Muhammadu ti pa ọmọ wọn lọ ti ń sọ̀rọ̀ ni? Ẹ jẹ́ ká tiẹ̀ ká ná, ẹni sùúrù, ẹ lè parọ́ fáwọn èèyàn mọ́, ojú ti là.
Do not fail to honor your parents.
Má ṣe ní ìjákulẹ̀ láti má pọ́n àwọn òbí rẹ lé o, pọ́n àwọn òbí rẹ lé o. Ẹ máa wo
Do not unalive your children for fear of poverty.
má Ẹ máa gbọ́, má ṣe pa ọmọ, ẹ má ṣe pa àwọn ọmọ yín nítorí ìbẹ̀rù pé àìnígá àìnígo ṣẹ́ǹdé. Ms, ẹ wá dalẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá padà sórí àdíìsì ibi tí Muhammadu ti lọ pa àwọn ọmọ tó lọ pa yẹn. Àwọn ọmọ wo ni Muhammadu pa? Ṣé ọmọ wọn Muslim ni? Ẹ wá sí àdíìsì yẹn, nǹkan tí mo fẹ́ kàn wọ́n ayé rí ń sìn nìyẹn.
Irọ́ o. Nǹkan tí a máa ń sọ fún èèyàn gan ni pé ibi tẹ́ bá ti rí tí wọ́n bá ti sọ pé ẹ ṣe dáadáa níbì kan nínú Quran, àwọn Muslim ẹ má gọ̀.
Àwọn Muslim ló ń bá wí, ẹ má gọ̀ o. Àwọn tó bá ti ní kẹ́ lọ pa wọ́n, àwọn tí wọn kì í ṣe Muslim ni.
Àwọn tó bá ní ẹ tọ́jú àwọn òbí yín, àwọn òbí yín tó jẹ́ Muslim ni. Òbí ẹ tó bá kí ń ṣe Muslim má tọ́jú ẹ, lé wọn pa ni.
Àwọn òbí tí ò bá lè ṣe Muslim, ó ní kẹ́ lé wọn pa, kẹ́ fọ́gi mọ́ wọn lórí ni.
Ó wà nínú Quran.
So ẹ lọ sí àdìsí yẹn padà, ms, kí ó gba ayé rí pé àwọn ò kí ń parọ́ ń bíbà, bó bá ṣe rí la ṣe máa ń kà.
Òun ni.
Ó yẹ ẹ̀ka àwọn wo ni Allah Muhammadu pa ọmọ wọn?
Messenger of Allah, we unalive the children of the polytheists during the night prayer.
Ṣé ń gbọ́? Àwọn tí wọn kì í ṣe Muslim, Muhammadu dẹ̀ mú àwọn ọmọ wọn, ó dẹ̀ ń pa wọn, ó dẹ̀ ń dún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ó dẹ̀ ń gún wọn, ń ṣá wọn níṣàkúṣà. Ẹ gbé sókè.
He said, he said, they are from them.
Ó wá ń wí pé ó nítorí àwọn ọmọ tóun pa yìí, ara àwọn tí bàbá wọn, ìyá wọn kì í ṣe Muslim ni, ẹ pa wọ́n lọ.
So ẹ kàn fún mi níbì kan, àáfàá, nínú Quran níbi tí Níbi tí Allah ti sọ pé ẹ ṣe dáadáa sí àwọn tí kò ṣe mùsùlùmí.
Kí lẹ tún fẹ́ sọ, àfáà? Ṣe tún ìfẹ́ gbóhùn sókè ni? Sọ́wọ́n tí wọ́n ṣẹ̀sìn Islam.
Ok, ẹ bá mi ṣe Suratu Al-Furqan.
Ará bí ẹrù bàbá bá yìí ṣeré ni.
Ẹ bá mi ṣe Suratu Furqan 68.
Ẹgbẹ̀rún kan ti ṣe kíní lulẹ̀ o, ó ṣe kẹta lulẹ̀, ẹlẹ́ẹ̀karùn-ún ló ń lọ yìí o.
Ẹ bá mi ṣe Suratu Furqan 68. Èyí tẹ wí iná ẹ̀rí tú, àmọ́ ẹ bá mi lọ Suratu Furqan 68.
Èwo la ò rí tún bẹ́ẹ̀?
Owó Èkó, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé Ọlọ́run máa fún wa ní prayer 10 nínú Quran náà tí fún wa.
Ẹ àgbàgbé so ẹ̀yin èèyàn, ẹjọ́ yẹ kẹ́ ti gbé wa dé one million, ẹ bá wa gbé sọlé, ẹ jẹ́ ká dé one
Wọn àti ìmú kan wà náà.
Màá fún yín Màá fún yín 10 sí tí ó fi pé 20.
million. Ms ms ẹ má gbàgbé, wọ́n sọ nǹkan kan pé kò síbi tí Allah ti ní kí wọ́n bá ẹlẹ́sìn mi jà. Ẹ bá wa sáré sí Quran 9:29, ẹ jẹ́ ká kà á bọ́ ṣe ní kọ́ lé àwọn Christian pa. Ẹ ṣe pẹ̀lú tẹ́ẹ̀sì, ẹ jọ pápápápápápápá.
Ṣebí nǹkan tí wọ́n sì ń ṣe dìsín nìyẹn. Ṣé ó nídìí kan ka Quran fún wọn ni?
Ẹ nà.
Wọ́n sì ń ṣe títí dìsín náà.
Wọ́n lọ gbé Jesus is not God síbì kan. Á wèrè làwọn.